Gọ́fìmẹ̀ntì tó dé, ṣùgbọ́n wọ́n gbé fún ààrẹ, wọ́n gbé fún Gani. Gani gbà á. Ó ṣe Ṣàngó tó ń gbé fún, kì í ṣèjọba ló gbé fún. Ilẹ̀ kóòtù òjire tí wọ́n ti ń pa àwọn èèyàn inú wọn gbé fún. Dẹ́nà Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ kì í ṣe tìjọba, tí ilẹ̀ kóòtù òjire ni láti dìde. Dẹ́nà oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ayé Ọ̀nà Kakanfò kì í gbàṣẹ lọ́wọ́, kò lẹ́tọ̀ọ́ láti gbàṣẹ lẹ́nu ìjọba, nítorí òun fún ara ẹ̀ mọ̀ pé ọba tó fi òun jẹ gan, ọba yìí ò láṣẹ, ṣùgbọ́n òun ní agbára. Ó yẹ kó, because wọ́n sọ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní wọ́n ń fọwọ́rọ̀ rí kú. Àfẹ́ kí kì í ṣe pé bẹ́ẹ̀ à ń fi sọ pé kó máa fọwọ́rọ̀ rí kú o, àwa ò gbàdúrà ikú fún, ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kí ọ̀gá yín ti rò kó tó di pé ó gba oyè yẹn, because Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń react, ó máa ń ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó máa ń lu agbára láti dáàbò bo ilẹ̀ kóòtù òjìrè ni. So ọ̀gá yín ò nílò láti gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó di pé ó jáde. Ìdí nìyẹn táwọn èèyàn fi ń sọ̀rọ̀ pé ó yẹ kó dìde. Wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò ti tiwọ́ bọ̀wé. Nígbà tí ò ti gba Ààrẹ Ọ̀nà Kakanfò ló tiwọ́ bọ̀wé. Gbàrà tó ti gba Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti gbogbo ohun tó ti ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ti ní agbára, wọ́n ti gbé gbogbo agbára ilẹ̀ kóòtù òjìrè fún, ó yẹ kó lò ó ni. Tó bá declare wanted ń sìn kán máa wá, àmọ́ gbogbo ọmọ kóòtù òjìrè náà ló máa dìde, àmọ́ pé yà ó lo ipò ẹ̀. Ṣùgbọ́n ọ̀gá yín fi ipò yẹn, ó fi ń gbáfẹ́ kiri, ó fi ń kóbìnrin gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ó fi ń náwó ní patí, ná gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ń pọ̀ ọmọ kóòtù òjìrè. Ìdí nìyẹn táwọn ọmọ Yorùbá fi ń sọ̀rọ̀. So Tinubu tó dẹ̀ sọ pé ká máa pè yín, ṣebí gbogbo wa náà la jọ rí pé ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fi bandit ń ṣe fún wa, kí gbogbo wa má rojú ráàyè, ká má rojú ráàyè gbọ́ tara wa débi tá a ti máa dìde pé a fẹ́ rí nǹkan tí wọ́n ń ṣe fún wa. Ṣẹ́ni tó yẹ pé ètò ààbò ló ṣe ń wá kiri ń ṣe bó ṣe máa bá yí ẹ̀ ṣe máa da, ṣé òun ló máa rántí pé ebi ń pa òun gan? Ṣé òun ló máa rántí pé olóṣèlú kan kówó òun? Nǹkan tí wọ́n fi ń ṣe fún wa nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ó ń pa wá lára. Àwọn Fúlàní ń lò láti fi gbalẹ̀ wa. So gbogbo ẹ̀ náà ló ṣojú ẹ̀. So ìdí nìyẹn tọmọ kóòtù òjìrè fi ń pariwo tí wọ́n fi ké sí Tinubu, torí wọ́n mọ̀ pé Tinubu fún ara ẹ̀, òun gan ò yàtọ̀ sí bandit lọ́wọ́ tá a wà yìí. Òun àti bandit same làwọn méjèèjì, because inú ìjọba ẹ̀ ni wọ́n ti ní peace deal ń sìn. Inú ìjọba ẹ̀ lọ́kọ̀ àwọn Boko Haram ti wá balẹ̀ tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ìgbà ayé Buhari gan kò worst tẹ́lẹ̀ yìí. So ìdí nìyẹn tí ọmọ kóòtù òjìrè ò lè fi pe Tinubu. Èyí tó ń pe Tinubu tó kó sójà lọ sí Kwara, lẹ́yìn ìgbà tí sójà ń lọ, ṣùgbọ́n wọ́n tún padà lọ attack wọn ní Kwara again, tá a tún padà gbọ́ tó tún pa èèyàn 25 ń bẹ̀. So ìdí nìyẹn tá a lè fi pe Tinubu, tó jẹ́ pé ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé oyè ilẹ̀ kóòtù òjíire tó gbé lọ́wọ́ yẹn, ibẹ̀ la máa lọ láti béèrè pé agbára tó gbà yẹn, kí ló fẹ́ fi ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í bẹ̀rù, kò dẹ̀ yẹ kó dúró de pé kó pàṣẹ fóun kó tó jáde, torí pé ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n sọ pé wọ́n fọwọ́ rọrí kú. So tí ọ̀gá yín tó wá gba oyè yẹn, òun náà mọ̀ pé àwọn alágbára kọra Akíntọ́lá, even títí dé orí MKO Abíọ́lá tó fi owó ṣe tiẹ̀. So ó yẹ kó ìyẹn kì í ṣe tó bá yá pé wọ́n fọwọ́ rọrí kú yẹn gangan ni kókó, bí kò ṣe pé bí wọ́n ṣe máa lo ìgbésí ayé wọn nínú ogun jíjà òun ni ló fi rí bẹ́ẹ̀ o. Kì í ṣe pé bá wọ́n fi ń ṣépè fún wọn pé wọ́n ní fọwọ́ rọrí kú o. Kì í ṣe pé bá wọ́n fi ń ṣépè fún Ààrẹ Ọ̀nà Kakanfò pé wọ́n ní fọwọ́ rọrí kú bẹ́ẹ̀. Wọ́n ti wo bó ṣe lo oyè, bí gbogbo àwọn tó jẹ oyè yẹn, bí wọ́n ṣe lo ìgbésí ayé wọn, bó ṣe lo ìgbésí ayé wọn, bó ṣe lo oyè yẹn, nítorí pé inú akin, ọmọ akin, gbogbo agbára ni wọ́n máa ń gbé fún wọn. Ọ̀gá yín wá gba tiẹ̀, ó wá fi ń ṣe flẹ́jọ̀ kiri, ó fi ń gbá party kiri, ó fi ń create OAU, OPU, ó fi ń create OPU káàkiri, ó fi ń gbowó káàkiri diaspora. Gbogbo àwọn tó dẹ̀ ń fún lówó ní diaspora, tó ń fún ní gbogbo nǹkan ní diaspora, torí pé oyè tó gbé lọ́wọ́ yìí ni wọ́n ṣe ń fún lówó. Tó bá pé ordinary OPC lásán ni ní ti àwọn yòókù tí wọ́n ò dá mọ̀, wọn ò ní dá òun náà mọ̀. Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé sórí yẹn, òun ni wọ́n fi ń respect ẹ̀ káàkiri gbogbo ibi tó ń lọ ní lókè òkun. Ọ̀gá yín ó ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá kiri. Ogun wá dé, wọ́n ń ja gbogbo ìlú tó ti ń gbowó kiri yẹn, wọ́n ń jà lógun. Ó wá dúró pé ìjọba ló gbọ́dọ̀ sígun fún un. Ẹ rí pé ọ̀rọ̀ nonsense, ọ̀rọ̀ yẹ̀yẹ́ ṣá nìyẹn, pé tí wọn bá sígun fóun, tí governor bá pè òun, tí kinní kò bá pè òun. Ìjọ wo ni governor fẹ́ pé? Ọdún 8 ni Buhari lọ, ọdún 8 náà fi pa Yorùbá. Bá a ṣe pariwo tó náà gbà yẹn, gbogbo ẹ̀yin ọ̀dẹ́nsìn wọ̀nyí náà, gbogbo yín náà lẹ́gbẹ́nu jáde ńgbà yẹn, ṣọṣọṣọṣọ tẹ́gbẹ́nu jáde. Àwa ti mọ̀, ó ti yé wa, ọ̀rọ̀ yín ti yé wa. Tó bá ti níbi tó ti yẹ káàrí Ọ̀nà Kakanfò ṣojúṣe ẹ̀, tọmọ Yorùbá bá ti ń béèrè pé ojúṣe ẹ̀dà, ẹ̀yin ẹ̀ lẹ́ máa jáde láti máa defend ẹ̀, láti máa defend ẹ̀, because ẹ̀ ń defend ẹ̀ lórí àìṣojúṣe ẹ̀ ní o. Sọ́dọ̀ àti bá ti jáde bẹ́ẹ̀, ẹ̀ bẹ̀ sí máa tákù ẹ̀, ó ṣe lè nígbà kínní kan, ó ṣe lè nígbà Jonathan, ó ṣe lè nígbà kínní kan, ó ṣe lè gbà. Ìgbà tó ti jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó dán? Kí ni ẹ̀sùn nǹkan ẹyọ kan tó ṣe láti ìgbà tó ti jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Kò sí. Ó ní wọ́n pọ̀ ọmọ ẹgbẹ́ òun ní Kwara, ó ń sọ bìgbà tó pé òun lòun rán wọn lọ. So ọ̀gá yín òun ní gbogbo àwọn ọmọ kóòtù òjìye ṣe sọ kó lọ gbé oyè. Tí ò bá fẹ́ ká sọ̀rọ̀ nípa òun mọ́, tẹ́ ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀gá yín mọ́, ẹ sọ fọ́gá yín pé kó gbé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀sẹ̀ ẹ̀, kó gbé e lẹ̀. Tó bá ti ṣe yẹn, ọmọ kóòtù òjìrì ò ní béèrè lọ́wọ́ ẹ̀ mọ́, wọn ò ní tiẹ̀ ní pè mọ́. Nǹkan téèyàn kan tún sì sọ lẹ́ni, mo máa play fídíò yẹn fún yín tẹ́ tún máa gbọ́, tó tún same, ó tún repeat ọ̀rọ̀ yẹn. Gbogbo yín wá ń jáde, ẹ̀ ń jáde, ẹ̀ ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Now ìyẹn ìwọ Adé Federal, ó sọ̀rọ̀ pé ọjọ́ tí olóyè ọmọ Adéyẹmọ wá sílé Ìbà Gani Adams, ó ní Ìbà Gani Adams bá sọ̀rọ̀. Ìjẹ́ ẹ mọ̀ pé ẹ set up olóyè ọ̀nà lọ́jọ́ náà lọ́hùn tó yẹ pé Olódùmarè ló kó olóyè yọ? Ṣèbí àtọ̀dọ̀ yín, àtọ̀dọ̀ Ìbà Gani Adams ló ti ń bọ̀ táwọn DSS dúró sójú ọ̀nà dé tán fẹ́ gbé nígbà yẹn lọ́hùn tó ní kán kúrò lójú ọ̀nà. Ṣèbí ọ̀dọ̀ yín ló ti ń bọ̀ tẹ invite ẹ̀ ńgbà yẹn pé kó wá, tó dẹ̀ ń bọ̀ láti ọ̀dọ̀ Ìbà Gani Adams tó ń attack ẹ̀ lójú ọ̀nà. Ìjọ rántí náà ó ń sọ̀rọ̀ pé olóyè ọmọ Adéyẹmọ ò lè dá ẹ mú, olóyè Adéyẹmọ kò lè ṣe sórí ẹ ayé àti kò sẹ́ni tí ò lògbà rí. Mo kọ́ fẹ́ bá ẹ sọ̀rọ̀ nípa pé èèyàn kan gbé, èèyàn kan là mọ́lẹ̀, wọ́n gbé kúrò ńbẹ̀ ni wọ́n ṣe. Mo kọ́ fẹ́ bá ẹ sọ̀rọ̀ nìyẹn. Kò sẹ́ni tí ò ṣèwé rí, kò dẹ̀ sẹ́ni tí ò ní past, you understand? Ẹni tí ó rí bọ́n ṣe gbé kúrò ńbẹ̀ yẹn, ó lè jẹ́ pé titara wọn ni wọ́n bá lọ, kó jẹ́ pé ó fẹ́ ó ṣe ṣe kó jẹ́ pé ó gẹ́gẹ́ bó ṣe sọ, tẹ̀mí gan ò gbàgbọ́ o, but bó ṣe sọ yìí, màá tún bẹ sọ bẹ́ẹ̀ tó pé Olódùmarè wò pé tara wọn ni wọ́n bá lọ ń gbà yẹn tó fẹ́ yíwọ́. Tí ò bá sí pé Olódùmarè fẹ́ lò wọ́n lọ́jọ́ tòní, ó ṣeé ṣe bó ṣe sọ ìkan bànú. Àìmọye ológun, àìmọye alágbára tó bógun lọ. So má ìyẹn ò lè má jẹ́ kí ìyẹn ó jọ ẹ́ lójú pé bóyá alágbára kan débì kan, ẹnìkan bàjà, ó pọ̀fọ̀ fún, ó jàn díẹ̀ mọ́lẹ̀. Ìyẹn ò àìmọye alágbára. Ikú wo ló pa Ògúnmọ́lá? Ikú wo ló pa gbogbo àwọn akin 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 akin? Gbogbo wọn kú sójú ogun ni. Most of àwọn alágbára ilẹ̀ kóòtù òjire, ìmí digi, ìmí dọ̀pẹ̀, ìmí wò pé ah, ok, àwọn alágbára Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí Aláàfin Ọ̀yọ́ sì máa ń kógun tó máa ń tó yan àwọn ìlàrí káàkiri ilẹ̀ Yorùbá tó ń gba ìṣàkọọ́lẹ̀ tí ogun Jálumi bẹ̀rẹ̀, ṣèbí wọ́n pa olórí ogun Ọ̀yọ́, ṣèbí wọ́n pa síbẹ̀. Àwọn wo ló pa? Ṣé igi ló pa ni? Ṣé igi àbí ọ̀pẹ ló pa ẹni olórí ogun Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ńgbà yẹn tí wọ́n ń ja ogun pé táwọn Yorùbá sọ pé wọ́n ò gba ìlàrí nílùú wọn mọ́, pé ìlàrí ń bọ́ ọmọ wọn sùn, ó ń bá ìyàwó wọn sùn? Ṣé igi ló pa? Ṣe bí èèyàn náà ló pa? So má jẹ́ kí ìyẹn ó jọ ẹ́ lójú. Ó ti yé ẹ, má jẹ́ kí ìyẹn ó jọ ẹ́ lójú pé báyà alágbára kan débì kan o, ẹnìkan wá fìdí ẹ̀ jọ́lẹ̀ o, ẹnìkan wá ṣe o, ó mú mọ́lẹ̀. Ìyẹn ò sọ pé ẹni yẹn ò ní agbára. Ìyẹn ò kò sọ pé báyà ẹni yẹn ò lágbára. Tí ò bá tún wá síta agbára yẹn náà ni, ṣé ẹ lè rí escape ni? Ẹ lè rí escape láti gbé kúrò níbi tó ti fẹ́ pa yẹn. Mo kàn fẹ́ kó o mọ̀ pé ìyẹn ò ní mínì. Ó dàbí ìgbà tá a ṣe wà ní secondary school ni. Ó ní bọ̀bọ̀ kan, ọmọ Ìgbò náà ni, Ìgbò ni bọ̀bọ̀ yẹn. Ó máa kò sẹ́ni tí ò kì í lù, kò sẹ́ni tí ò kì í ṣe. Bó ṣe rí àtẹni tó jù lọ, á ní kó máa pè ń lọ́gàá ni, bọ̀dá ni, bọ̀dá ni wọ́n ń pè é gbà yẹn. Ńgbà tó dẹ̀ ṣe é dọ́dọ̀ èmi àrólé nígbà táwa school, kíkọ̀ fi gbogbo wọ̀nyẹn lẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ dọ́dọ̀ mi, ó ṣe ẹ̀ṣẹ̀ ẹyọ kan péré ni mo gbà tí mo, because èmi nígbà tí mo wà ní school, mi ò kì í gbà kí èèyàn sọ kó ṣe máa repeat ọ̀rọ̀ pé ò ń ṣe èrè, ò ń ṣe èrè. Mi ń gbà lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré ni. Ò ń ṣe èrè ní tó tún gbà, ò ń ṣe èrè ní tèmi náà pé ò ń ṣe èrè ní tó tún tó sọ ò ń ṣe èrè ní tó dá padà fún pé ò ń ṣe èrè ní, mi ń gba ẹlẹ́ẹ̀kejì. Ó lè lù mí o, kò lè lù mí o, but first attack yẹn, brother wa kan náà ló kọ́ mi ní kinní yẹn, ẹ̀gbọ́n wa kan náà, kúrà kan náà ló kọ́ mi first attack. Tí n bá ti sún sẹ́yìn báyìí, tí mo gbẹ́ẹ̀ tí mo fún lójú, ojú yẹn ló dì mú, ojú yẹn ló dì mú tí mo fi kúrò mẹ́, tí mo fi lọ. Dèní eléni kò lè kò tó bá rí mi, ó sì máa fojú ọjọ́ yẹn wò mí ni. Kò sẹ́ni tó lè dán wò nínú gbogbo àwọn tó ń bàjà. Alágbára dẹ̀ ni bọ̀bọ́ yẹn. Ó máa di èwo ọkùnrin mú báyìí, tó máa di ọwọ́ ẹ̀ mú báyìí, tó máa fi báyìí ni, tó máa ju ẹni yẹn dànù. Ọmọ Ìgbò ni. Ẹ̀ṣẹ̀ ẹyọ kan ni mo fún un, tójú ẹ̀ lẹ́bọ, kò lè wá sí skul. Ó tún ṣetán, ìyá ẹ̀ tó wá bá wa ńlé, tó wá bá wa fa kùrákù. So bí ọ̀rọ̀ bí ó ṣe rí nìyẹn. So má pọ́n yẹn lé pé èèyàn kan ẹ olóyè wá, èmi ni mo jẹ́ kán, èmi ni mo kíní kan lọ, èèyàn kan ló jẹ́ kán gbé lọ, wọ́n fẹ́ pa síbẹ̀ ni wọ́n fẹ́ ṣe. So má jẹ́ kí èèyàn ó jọ ẹ lójú. Bí ọ̀rọ̀ ológun alágbára akin ọmọ, bí ọ̀rọ̀ wa ṣe gbà nìyẹn. Ó ti yé. Then ṣó wá rí ọjọ́ tẹ tó ná gbé bàbá lọ yẹn, Olódùmarè ìyìn tó wà wájú wọn yìí lọ́lọ́run ti rí pé kínní yìí o, ìwọ ló máa kó àwọn èèyàn wa yìí dé ilẹ̀ lérí. Tí ò bá sí bẹ́ẹ̀ ni, ó ṣe yẹ kí kákọ ni ó lọ lọ́jọ́ náà, ó ṣe ṣe kákọ ni ó lọ. So ìyẹn ò ní mínì náà. Ó tún wá sọ̀rọ̀ pé olóyè ò lè dá ẹ mú. Adé Federal dòná o, ìjọ mọ̀ pé ìjọ jẹ́ o mọ̀ kan tí mo fi bẹ́ẹ̀ gbé ètò yìí síta, èmi náà tún fẹ́ kó dọ́wọ́ àwọn èèyàn so that wọ́n á rí ẹ, wọ́n á lè rí ẹ dáadáa, wọ́n á lè rí ẹ dáadáa. Ó ti yé. Mo ní mo ṣe bẹ́ẹ̀ gbé dáadáa pé kó o sọ gbogbo nǹkan tó wà lẹ́nu ẹ̀ tán. Adé Federal ó ní olóyè ò lè dá ẹ mú. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Àbúrò olóyè ìyẹn Mr Wisdom, wọ́n ṣe ètò kan lẹ́nu ọjọ́ bíi 2 yìí. Wọ́n sọ̀rọ̀ bí àwọn olóṣèlú bí wọ́n ṣe máa ń pe olóyè ọmọ Adéyẹmọ pé kó wá ràn wọ́n lọ́wọ́, pé kó wá ràn wọ́n lọ́wọ́ káàkiri ní lórí ètò òṣèlú. Bàbá yìí jẹ́ kó yé wa pé olóyè ọmọ Adéyẹmọ òun ṣe tọ́ọ̀gì, pé kì í ṣe tọ́ọ̀gì lórí ètò òṣèlú, pé wọ́n máa ń pe bàbá ni pé máa bọ̀ wá ràn wá lọ́wọ́, máa bọ̀ wá ràn wá lọ́wọ́, máa bọ̀ wá ràn wá lọ́wọ́. So kì í ṣe tọ́ọ̀gì. Now ìyẹn ti wá lọ ipò gọgọgọ tó Lódùmarè fẹ́ gbé wọn sí, ó ti gbé wọn síbẹ̀. Kèdè ṣe pé báyà wọ́n mọ̀ọ́mọ̀ gbéra wọn síbẹ̀, bí kò ṣe pé Olódùmarè ti program gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé bí ọ̀rọ̀ wọn ṣe máa rí nìyẹn. So ní kúkúrú èdè mi lórí ọ̀rọ̀ tó sọ yẹn ni pé bàbá ò lè sọ pé wọ́n ti ju ẹni. Kódà olóyè ọmọ Adéyẹmọ ẹ mi kì í ṣe tọ̀rọ̀ tẹnu lójú gbogbo ọmọ kóòtù òjíire ẹ, wọ́n ti sáré síwájú ju Gani Adams lọ. Gani Adams, ọmọ kóòtù òjíire, tó bá kọ̀ ń recognize ẹ̀, wọ́n kọ̀ lè máa recognize báyà ipò ẹ̀ bó ṣe ń ṣe nǹkan láwọn tiẹ̀ ni, ṣùgbọ́n lórí ilẹ̀ kóòtù òjíire wọn ò recognize ọ̀gá ẹ̀. Má bínú. Dẹ́nu olóyè ò lè jáde láti sọ pé òun fẹ́ wá bá ẹ jà. Òwẹ́ bó ṣe wà yóò ti kéré sí ibi ipò ààyè tọ́lọ́run fi tó fi bàbá wa yìí sí. Kódà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, bí ìwọ gan ni lọ́kọ̀ láti bá wọn jà, ó ò tí ì lè dé nọ́mbà 93 tó ti máa rẹ̀ ẹ́ sójú ọ̀nà kò tó ṣẹ̀sọ̀ pé o fẹ́ dé one láti 93 sí 1. Ó ti yẹ. So o tí lè o ò lè 93 yẹn gan, o máa manage débẹ̀ ni látòrí 100. Ká gbà pé àwọn èèyàn tò ní o láti 100 kan count ẹ̀ dé one, o ò tí ì lè 93 yẹn, o máa manage ara ẹ̀ débẹ̀ ni. So olóyè ọmọ Adéyẹmọ ò lè jáde pé òun fẹ́ wá bá ẹ jà. O kéré. Kì í ṣe pé báyà lórí ọ̀rọ̀ pé báyà o lágbára oníkíní, level tí wọ́n fi ń operate ó ti yàtọ̀ sí tolóyè ọmọ Adéyẹmọ. So ò já mọ́, o kò sí nǹkan kan tó já mọ́ ju pé kó o ṣáà máa ṣe bí ọmọ lẹ́yìn yẹn, kó o máa ṣe bí ọmọ lẹ́yìn yẹn lọ lẹ́yìn ẹni tó gbà fún. So level ìwọ àti olóyè ti yàtọ̀. So ayé ìgbà tí olóṣèlú jọ ń tán jọ ń lò yín, ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí, ó ti yà nsìn, ó ti yà. Bàbá gbogbo ilẹ̀ kóòtù òjíire ni olóyè ọmọ Adéyẹmọ báyìí. Bàbá gbogbo, bàbá ẹ ló jẹ́ olóyè ọmọ Adéyẹmọ ń sìn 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 pẹ̀lú ipò àti àyè tó wà. Tí ìwọ bá lójú inú tó bá wò wá rí pé bàbá ẹ ni. So o ò lẹ́tọ̀ọ́ láti máa yájú sí i pé o sọ pé ẹ kò lè dá ẹ mú, kò lè tí ò bá lè dá ẹ mú, táwọn tó bá lè dá ẹ mú bá wá sọ́dọ̀ ẹ ńkọ́? Ó lọ́pọlọ dìmánà yìí o, mi ò bú ẹ o. Ọ̀rọ̀ tí ìwọ náà sọ, mo fi sọ bẹ́ẹ̀ sí ẹ o. Ṣe wọ́n pé o nítorí pé wọ́n bú ọ̀gá ẹ ló ṣe jáde? Ṣe wọ́n pé ìwọ náà bú ọ̀gá tèmi? Ó ti yé bẹ̀tẹ̀ eléyìí ò sọ̀rọ̀ pé à ń búra, mo kàn ń try láti ṣí ẹ lọ́pọlọ ni. Ó ti yé ẹ. Tí ó bá sọ pé olóyè ò lè dá ẹ mú, tó wá tí fídíò yìí bọ́ sọ́wọ́ ẹni tó lè dá ẹ mú ńkọ́, tó yọjú sí ẹ, ẹni tó lè dá ẹ mú tí wọ́n ń sọ pé olóyè o, pé tó bá pàdé ẹ ò lè dá, tí fídíò yìí bá bọ́ sọ́wọ́ ẹni tó máa rí pé ìwọ rí Adé Federal, tó náà wo iṣẹ́ ibi tó ti ṣe, tó wò pé ò fẹ́ gbẹ̀san lára ẹ̀ nǹkan, tó wá bá ẹ, kí ló fẹ́ ṣe? Kó má jólóyè rárá, àbí kó jólódùmarè gan tó pè rán níṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ẹ̀, tó wá sọ pé òkè ó dáa, jẹ́ kó náà ṣe nǹkan báyìí fún ẹ. Olóòfẹ́ sọ̀rọ̀ jù, ó ti sọ̀rọ̀ kọjá ibi tó yẹ kó sọ̀rọ̀ dé already, pé olóyè o kò rẹ, o fi o fògún búra, o fọlọ́run búra, o fi kinní kan búra, ẹ olóyè ò lè dá ẹ mú. Tí olóyè ò bá jáde láti sọ pé òun tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, tólóyè ò lè ṣe láéláé, tí ò bá jáde, tí fídíò ìbá kọ̀ lọ ṣe mistake bọ́ sọ́wọ́ èèyàn tó kọ̀ déédé bínú, tó kọ̀ wò tí kódà kó má tiẹ̀ mọ olóyè yẹn gan rí, kó kọ̀ déédé bínú, kó wá bá ẹ, kó wá mẹ́yìn tiẹ̀ náà balẹ̀, kí ló fẹ́ bọ́lọ̀ ń fà? Kí ló fẹ́ bọ́lọ̀ ń fà ẹ́? Kí ló fẹ́ bá Ọlọ́run fà? Olóyè ò lè dá ẹ mú, tó bá bọ́ sọ́wọ́ ẹni tó lè dá ẹ mú ńkọ́, tó kọ̀ wò pé òkè máa yín o, má wọ̀rí, jẹ́ kí n lọ gbé, jẹ́ n lọ ṣe nǹkan tó lòun tó o ò lè ṣe, ṣùgbọ́n jẹ́ n lọ bá ẹ ṣe, tí ò tiẹ̀ ní sọ fọlóyè ọ̀hún gan, kódà ó lè má mọ olóyè rí. So gbogbo nǹkan tó ń sọ nonsense ni, nonsense. Ó tún sọ̀rọ̀ ń bí ó sọ̀rọ̀ nípa Kọ́lá Olóòtú lórí program tí Kọ́lá Olóòtú ṣe. Màá dá ẹ lóhùn. Ṣoré mi láti ilẹ̀ nígbà tí mo gbọ́ program yẹn tí wọ́n tó tí bàbá Kọ́lá Olóòtú tó interview olóyè ọmọ Adéyẹmọ, láti ilẹ̀ mo sọ, mo tún sọ lórí program mi, mo ní gbogbo interview yẹn dóònà àwọn èèyàn lè wò pé kò yẹ kó sọ pé ibi báyìí lòún gbà wọlé, ibi báyìí lòún gbà wọlé. Bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi, mi ò rí nǹkan tó bad nínú interview yẹn. Lọ́dọ̀ lẹ́mi ní ojú tèmi fi wò ó, mi ò rí nǹkan tó bad níbẹ̀, because kò lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí gbogbo nǹkan ṣe ń lọ, kò lè yé èèyàn, ṣùgbọ́n ó yé mi díẹ̀, mo dey understand. So ìdí nìyẹn, yíyé tó yé mi ni mo fojú wò pé kò tiẹ̀ sí nǹkan tó bad níbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò yé òun ni mo ṣe dákẹ́ tí mi fi sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tí arákùnrin yẹn jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń bú èébú, tí mi fi mo tiẹ̀ fẹ́ jáde gan, ṣùgbọ́n ọjọ́ kejì ó tọrọ àforíjì. So mo kọ̀ wò pé wẹ̀, because tí n bá sọ bẹ́ẹ̀ lójú àwọn èèyàn, wá wò pé ah, àròlé ṣé ò nífẹ̀ẹ́ olóyè ni, ṣé ẹ bó ṣe yẹ kó ṣe sọ leléyìí, èèyàn sọ pé ibi báyìí lòún gbà wọlé, ó sọ pé báyìí lòún ṣe ń ṣe, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwa tó yé ojú tí bó ṣe yé mi, mo fojú wò pé kò sí nǹkan kan tó wà ń bẹ̀. So gbogbo ọ̀rọ̀ tí ìwọ wá ń sọ pé ẹ olóyè ó sọ̀rọ̀ báyìí, lọ́dọ̀ tèmi kò sí nǹkan kan tó ṣe kinní bẹ̀. Wọ́n gba Kútọ́nù wọlé, ẹ wọ́n gbé báńgò lé ẹ, ṣé èbó ṣẹjọ́, ó ṣẹjọ́ ń bẹ̀ ní when ó win, ó ṣẹjọ́ nìbàdàn, wọ́n ní kó sọ 20 billion fún, tí ò bá sí tọ̀rọ̀ òṣèlú tó sì fi ń ṣe. DSS fún ara ẹ̀ mọ̀ pé olóyè jàre náà, pé olóyè ò ṣe anything. Fáìlì dẹ̀ wà tó fi hàn pé olóyè ò jẹ̀bi. So pé wọ́n kọ̀ wọ́n fi kinní sí ọmọ olódó dancing, ṣèbí olókọ̀ ẹ̀ kó sọ pé kó gbé embargo kúrò lórí bàbá, because ó ṣẹjọ́, wọ́n ṣẹjọ́ ẹ̀ nìbàdàn, ó win, wọ́n ní kó tó sọ 20 billion fún. So ó yẹ kí a mọ̀ Tí Tinubu bá gbé ń sìn, a mọ̀ pé ìyá ó gbé nígbè pé ó fẹ́, ó kọ̀ fẹ́ mọ̀ọ́mọ̀ fìyà jẹ aláìṣẹ̀ ni. Àwọn tó dẹ̀ máa dìde á dìde, tí a dẹ̀ mọ̀ pé bàbá náà ò ní ṣerú ẹ̀. So tí ò yí ẹni mò ń jẹ́ kó yí ẹ yìí. Ẹ òun gba Bẹ̀nẹ̀ wọlé, òun ṣe kinní kan, ẹ ó fẹ́ fún àwọn ọ̀tá ní kinní. Àwọn ọ̀tá wo ló fẹ́ fún? Ṣé àwọn DSS tó mọ̀ nípa case yẹn, ṣé wọ́n fọ́ lójú ni? Àbí ṣé Tinubu tó wà lórí oyè ló fẹ́ mú, tó fún ara ẹ̀ tó jọmọ Yorùbá, tó dẹ̀ mọ̀ pé olóyè fún ara ẹ̀ ò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án? À ń pariwo, à ń ò ń sọ́ọ̀sì pé ẹ Nnamdi Kanu wà ń bẹ̀, wọ́n tì í. Ṣé bí Nnamdi Kanu ṣe ń pẹ̀lú gbogbo fídíò tó kó, evidence tó ń kó jáde fún Nnamdi Kanu, ṣé evidence yẹn, ṣé wọ́n rí ẹyọ ọ̀kan ẹ̀ kó jáde fọlọ́yè ọmọ Adéyẹmọ? Àbó òfin ara ẹ̀ gbọ́ lẹ́nu Nnamdi Kanu tó sọ pé ó yá, kán lọ jóbì kan lẹ́kọ̀ọ́? Mi ò kì í ṣe bá mo fi ń protest ẹ̀ tó ń lọ lọ́wọ́, mi fi condemn ẹ̀ pé báyà mo tún fi ń against ẹ̀, no, but mo kàn fẹ́ fi yí ẹ ní o. Adé federal tá a gbọ́ lẹ́nu ẹ̀ tó ní ó yẹ gbogbo nǹkan tó bá ẹni lọ́ọ̀rì tó wà ń bẹ, ẹni kíní kan tó bá bá ń bẹ, ẹni kíní ọmọ àsun níná tó sọ fún kọ́ fọ́ everywhere. Ṣé bí gbogbo ẹ̀ la gbọ́, audio yẹn wà ń bẹ tó jáde. So ìjọ wo lo rí tí olóyè dédé jáde, àbáwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ táwa pé ẹni ọlọ́pàá táwa náà bá rí báyìí o, ká máa àtàkẹ́, tó dẹ̀ rí lóòótọ́ tó dẹ̀ ń pọ̀ ọlọ́pàá nílẹ̀ yìí o, nílẹ̀ kóòtù òjìrè? Níjọ́ wo lo rí? Níjọ́ wo lo rí ẹ̀ ṣẹlẹ̀? So kí náà wá fẹ́ gbé olóyè fún? Sọ fún mi. Ìwọ ń sọ̀rọ̀ pé ẹ wọ́n mú pé olóyè ò ja ọmọ àwọn ọmọ yín, OPC yín, wọ́n jà fún ilẹ̀ kóòtù òjìrè. Ìjà wo náà jà? A gbọ́ pé ẹ̀ ń gba ya láya, a gbọ́ pé ẹ ti ẹ parọ́ mọ́ yẹn, ẹni tẹ́ bá fẹ́ gbàyàwó ẹ parọ́ mọ́kọ ẹ pa, gbogbo ẹ̀ la gbọ́ náà. Inú ìjàngbara yìí òun ni kòkòrò kú sí, inú ìjàngbara yìí ni àdùgọ́ kú sí, àtàwọn bẹ́ẹ̀ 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 nínú ìjàngbara pé à ń jà fún ilẹ̀ wa, pé à ń jà fún ilẹ̀ kóòtù òjìrè. Ṣèbí ọmọ lẹ́yìn olóyè òun náà ni nínú ìjàngbara yìí ni. Ìwọ wá jókòó ń tiẹ̀ láti ìgbà tẹ́tijọ́ ṣe tọ́ọ̀gì, ṣiṣẹ́ fọlọ́ ayé yẹn ni wọ́n sì wà ń tiẹ̀. O dúró dúró pé o fẹ́ jà fún ilẹ̀, pé o fẹ́ jà fún ilẹ̀ kóòtù òjìrè, ní pàtàkì ní pípa tí àwọn Fúlàní ń pa wá ní Kwara State, tó ń pa wá káàkiri ilẹ̀ kóòtù òjìrè ń sìn. So ó sọ̀rọ̀ ń sìn pé báyìí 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 báyìí, pé ó yẹ kán gbólóyè, pé ó yẹ kán ṣe. So ó lèmi fi jòkó, mo fi sọ pé gbogbo interview tó ń ṣe fọlóyè from láti ọ̀dọ̀ bàbá Kọ́lá Olóòtú from A to Z, àwọn tó bá gbé nígbè pé ẹ olóyè ṣe báyìí, wọn àwọn yẹn kò fẹ́ gbé nígbè pé bá, I don't know, but lọ́dọ̀ tèmi bí ò rí nǹkan ẹyọ kan báyìí tó burú mbẹ̀ kò sí. Ṣé àwọn DSS ò mọ̀ pé wọn ò mọ̀ pé ibì kan tí ok, tí DSS bá fẹ́ gbé olóyè, ṣé wọn ò ní gbé ni? Ṣé wọn ò ní gbé ni? But ó ní nǹkan náà tí bàbá yìí náà ṣe pé ok, òun mọ̀ o, but wanted yẹn wọ́n mọ̀ má gbé kúrò ńbẹ̀ ni. But Tinubu ò lè order láéláé pé kán lọ gbé olóyè. Àwọn olófẹ́ ta ló fẹ́ order? Ṣé Fúlàní ló máa dédé order ara ẹ̀ pé kán lọ gbé olóyè ni fẹ́ni tí ò ṣẹ̀? Àbí ibi tó ń gbà wọlé yẹn, tó bá fẹ́, tó bá ṣe lè tán fẹ́ gbé, tó bá yẹ pé ayé Buhari la wà, tó jẹ́ pé òun mọ̀ọ́mọ̀, tó jẹ́ pé ó ń pa, ṣebí gbogbo àwọn akọni ilẹ̀ kóòtù òjìrè náà ti fẹ́ pa tán sìn, gbogbo àwọn alágbára alágbára, gbogbo Báńkọ́lé nǹkan kan ṣe, gbogbo wọn náà ti pa, òrèké wọn pa, gbogbo wọn náà wọ́n ti pa àwọn akọni yẹn. So Buhari tó ẹ̀pọ̀ ló wà lórí oyè ni, àwa mọ̀ pé ó máa fẹ́ pa olóyè ọmọ Adéyẹmọ. So irú ẹ̀ yẹn, ṣé á sọ pé òun ní track olóyè dé Benin Republic ibi tó ń gbà wọlé? Ṣé wọn ò ní track ẹ̀ débẹ̀ láì sọ lórí afẹ́fẹ́ gan? Ṣé tán bá fẹ́ gbé, ṣé wọn ò ní track bàbá débi tó ti ń wọlé yẹn? Wọ́n á track ẹ̀ débẹ̀. Bẹ̀ bàbá mọ̀ pé òun ò ṣẹ̀, ẹni tó wà lórí oyè náà mọ̀ pé kò ṣẹ̀. So kí là ń sọ? Kí náà ń sọ? So wọ́n kàn abuse, bíi pé wọ́n kàn abuse bàbá ni lórí pé ẹ ó ti ń sọ̀rọ̀ jù, ó ti ṣe, wọ́n abuse máa lójú tèmi. So ìyẹn dúró bẹ́yẹn. So now, ọlá federal, mo sọ, mo tún tún sọ, ẹ sọ fún ọ̀gá yín kó gbé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Jẹ́ n play fídíò kan fún ẹ kó o tún gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Jẹ́ n sáré play fídíò kan fún ẹ ńsìn kó o lè mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tí ìwọ ń sọ, ó yàtọ̀ sí nǹkan tó wà ńlẹ̀. Máa gbé fídíò kan wọlé fún, ok, fídíò yẹn lélẹ́yìn. Máa gbé fídíò kan wọlé fún ẹ ńsìn.
So ó ń sọ̀rọ̀ wípé ẹ̀kan abuse ẹni ẹlẹ́ni ni ó ń fẹnu wú géètì fún kinní kan. Olóyè ọmọ Adéyẹmọ ti lè sọ̀rọ̀ ju ẹ lọ jòkó kẹ́ ẹ lọ ẹ̀yin tẹ́ bá mọ bí movement yìí ṣe ń bọ̀, gbogbo alámọ̀ pé olórí burúkú ni, olórí burúkú làwọn ìjọba wa, gbogbo alámọ̀. Ṣùgbọ́n bóyìn ṣe ṣe olórí burúkú tó yẹn, àwọn tó sì jẹ́ ọmọ kóòtù òjíire nínú ìjọba náà, wọ́n sì ń wò pé ah, ọmọ wa rèé, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kankan tá a lè fi gbé, kò sí, kò pààyàn. Ìwọ wá ń fi olóyè wé Nnamdi Kanu, o fẹ́ máa fi olóyè wé Samuel Ekpa. Àwọn tó dẹ̀ ń tó ń para wọn, tó ń ṣe gbogbo yẹn náà, ó níbi tí ìjọba wọn ní story tiwọn. Tó bá béèrè lọ́wọ́ pé wáyé tẹ́ fi ń para yín, àwọn tún ní story tó tún máa sọ pé story báyìí, nǹkan tó rọ̀ mọ́ ọ̀rọ̀ wa nílé tá a fi ń pọlọ́pàá pa everybody, tá a fi ń ṣe báyìí, tá a fi ń ṣe gbàṣàwò. Gbogbo alámọ̀ náà, gbogbo alámọ̀ náà, gbogbo alámọ̀ pé olóyè kò kì í ṣàpàyàn. Gbogbo alámọ̀, gbogbo rally tá à ń ṣe, à bẹ́ anybody jà náà, à bẹ́ anybody jà ní gbogbo rally tá a ti ń ṣe. So o need láṣẹ tí máa sọ pé ẹ Nnamdi Kanu ló wà bẹ́ẹ̀, ó yẹ kán gbé náà ni, ó yẹ kán ṣe ni. O need láti sọ bẹ́ẹ̀, kò gbà, kò tọ́ sí ẹ lẹ́nu. Ọ̀gá tiẹ̀ tó gba Ààrẹ Ọ̀nà Kakanfò tó gboyè yẹn, ṣé kò ronú sí kó tó di pé ó gbà á ni pé bó ṣe yẹ káwọn akin ṣe máa ṣe lélẹ̀? Ṣó yẹ káàdì Ọ̀nà Kakanfò tó jẹ́ ọ̀gá ẹ̀, ṣó yẹ kó sì máa dúró de àṣẹ ìjọba kó tó di pé ó jáde? Ṣó yẹ kó sọ pé òun fẹ́ dúró de àṣẹ ìjọba kó tó di pé òun jáde gbèjà ọmọ kóòtù òjìrè? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So gbogbo ìgbà tán bá ti ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ìwọ dá o, gbogbo ìgbà yẹn lẹ́yìn fẹ́ máa bọ́mọ kóòtù òjìrè jàǹtì yín. Tán bá tà ti lè pariwo pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń bolo wa o, gbogbo yẹn á dẹ̀ jáde, ẹ bẹ̀ sí ń jà, ẹ bẹ̀ sí ń bẹ́ everybody jà pé kọ́ máa pe ìwọ ń sìn òun sọ́nsìn pé wọ́n gbọ́dọ̀ pé Gani Adams kọ́ lọ́ máa pe Tinubu. Lọ́wọ́ tá a wà yìí, Tinubu àti bandit, ṣé ìyàtọ̀ wà láàrin wọn? Lọ́wọ́ tá a wà yìí o, àti Tinubu fún ara ẹ̀ àti bandit, ṣé wọ́n yàtọ̀ síra wọn? Ṣebí ọmọ ẹ̀ ló fẹ́ ṣọjọ́ ìbí tó lóun fẹ́ pín 1 million Bible fún gbogbo Nàìjíríà yìí. Ṣé ó ṣò pé òun ọ̀dọ́ tún nìyẹn o, tó jẹ́ ọ̀dọ́ o, tí ì ṣe pé kinní o bá ó ṣe sọ pé òun ṣe pé 40 o, ó ṣe pé 40, ọ̀dọ́ sì nìyẹn o. Ṣáà sọ pé ìyẹn ò, ṣáà sọ pé kò lọ́pọlọ, ṣáà sọ pé kò kàwé? No, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ìfìyàjẹni, ìmúnilẹ́rú, ìmúnisìn, ìfìyàjẹ ọmọ ènìyàn, ìkónilẹ́rù yẹn, bàbá ẹ̀ ti pọ̀ sínú ẹ̀, òun náà ti rí, ó ti rí, òun náà ó ti study ẹ̀ pé bọ́n ṣe ń ṣe nìyẹn o. Tẹ́bí bá pààyàn ń sìn, tó bá ẹni tó yẹ kó fún lóúnjẹ, òkúta ló máa fún. Bọ́n ṣe ń ṣòṣèlú nìyẹn. Ṣe bóun lòun tẹ̀lé ń tiẹ̀? Ẹni tó jẹ́ tó jẹ́ ẹni tọ́pọlọ ẹ̀ sì yọ̀ǹgì nìyẹn o. Tẹ́bi ń pa àwọn èèyàn, tí Fúlàní ń pa àwọn èèyàn, tí gbogbo nǹkan ń ṣẹlẹ̀, tó ní báìbù lòun fẹ́ pín, ta ló fẹ́ kà á? Nígbà tó ti rí bí gbogbo nǹkan ṣe rí, tó ti rí pé àwọn èèyàn yìí àlùmọ́ǹjìrì gan, wọ́n ti dàlùmọ́ǹjìrì, wọn ò mọ ráìtì wọn mọ́. Ẹlòmíì á gbàwẹ̀ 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 gbàwẹ̀, á ní ọ̀sà, á kú dànù, kò ní róúnjẹ jẹ, á máa wò pé kóun kú yí sáwẹ̀. Ìjọba wà ń bẹ, ìjọba ń ba ayé jẹ́, kò wọn create iṣẹ́, wọn ò ṣe anything. Àwọn pásítọ̀ ò ní rí yẹn, wọn ò ní rí. Ká ṣáà máa gbàdúrà, prosperity, prosperity, prosperity tẹ́ ẹ̀ ń gbàdúrà tí ò sí. So kẹ́yìn náà kẹ́ wò, wọ́n ti rí wa tán. Òun ló fi jẹ́ kéèyàn sọ pé báìbù lòun tún fẹ́ pín fáwọn èèyàn. So ìwọ wá jókòó ń sọ, wá ń sọ pé ẹ Tinubu ni ká máa pè. Tinubu wo la fẹ́ pè? Tinubu àti bandit, ṣé wọ́n yàtọ̀ síra wọn? Ẹ ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé àwọn guys ò lọ́pọlọ. Kò dẹ̀ sí nǹkan méjì tó torí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n kàn ń wò náà pé kán lè rí nǹkan sọ pé at least wọ́n ti mọ̀ pé ọ̀gá wọn ò lè jáde. Àwọn èèyàn dẹ̀ nídìí, wọ́n dẹ̀ ń pè é torí oyè tó wà lọ́wọ́ ẹ̀, ó ti mọ̀ dáadáa. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á tún gbọ́ fídíò yìí. Adé Federal, tún gbọ́ nǹkan tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ lórí ọ̀gá ẹ̀.
Hello,
àní kó sọ fọ́gá ẹ̀ kó fi.
Ẹ káàsán, ẹ kálẹ́ everywhere. Ṣé àdìbò tí wọ́n ṣe fídíò kan fún Gani Adams? Ó ń ṣe ibà Gani Adams, so understand, because right now it is obvious that you are not Ibà Gani Adams. That Ibà yẹn, ọ̀rọ̀ Yorùbá ni, you understand? Ìwọ pẹ̀lú ìwọ Gani Adams yẹn, ìwọ pẹ̀lú ọba Ìwó Ló yẹ kẹjọ wà the same category, because right now you make it realize that torí government ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. No matter what the situation is, understand, Yorùbá ní láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì tó máa wà fún Yorùbá. Ìwọ máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government, because with your explanation, you know say ọgbà mi tẹ̀ bá ti believe pé òun ti gbọ́n jù, pé òun ti ń sọ̀rọ̀ jù, ó dẹ̀ gbọ́n jù. Gani Adams, let tell you the fact, ó gbọ́n jù, ó sọ̀rọ̀ jù, ó gbọ́n jù rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi làákàyè náà ṣe level tí làákàyè wà ní. Ok, ẹ listen sí Gani Adams náà, kàn listen díẹ̀ sí nǹkan tó sọ.
Wọ́n ní pé tí ìjọba bá ready, wọ́n pè wá ready. Ìjọba ló ń control ń sí. Even àwọn ọba gan, ìjọba ní influence lé wọn lórí. Ìjọba ló install ọba. Ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní àkóbá wa ìjọba nú. Wọ́n ní pé tí ìjọba bá ready.
Ṣe ti gbọ́ ọ̀rọ̀ rárára tó ń sọ sí Gani Adams? Let me tell you something, àtẹ̀yìn supporters ẹ̀ sórí Gani, ó kàn believe pé ó máa ń sọ̀rọ̀ bíi pé ìwọ ló mọ gbogbo nǹkan jù. No, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀ pé tribe tó ti wá, tribe onílàákàyè ní Yorùbá. Ní Nàìjíríà, kò sí tribe yẹn tó lè stand wa when it comes to intellectual press. Nobody can stand us ní Yorùbá land. But problem kan tí ó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi exploit wa, you understand, tó jẹ́ káwọn ọmọ Ìgbò lórí burúkú yẹn náà táwọn náà máa ń believe pé wọ́n fẹ́ máa exploit wa ni wípé a máa ń fáwọn èèyàn ní respect jù. A máa ń fáwọn èèyàn respect, which is normal in our tribe. A máa ń fáwọn èèyàn ní respect, understand? That's the reason tó jẹ́ pé most of the time tó bá ti ń sọ̀rọ̀, kò mí ìpè bóyá tí ò bá sí anybody tó jáde rí láti counter kan tó máa ń sọ, máa ń sọ̀rọ̀, wàá kàn sọ̀rọ̀ tiẹ̀, wàá believe pé ó máa ń sọ̀rọ̀ to your own selfish side. Báwọn èèyàn máa ń dákẹ́ because a máa ń ní respect fún anybody ní tribe wa tó bá ti fi ṣe leader. Reason tí ò fi jẹ́ káwọn èèyàn máa ń sọ̀rọ̀ nìyẹn. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ máa abuse the privilege yẹn. Privilege yẹn, Gani Adams, ó ti abuse yẹn jù, too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni, a kàn ń dákẹ́ torí pé ká má rude sí àwọn tó wà ní position of authority in Yorùbá land. Kò bí pé onílàákàyè. You say a lot of things, many things tó ń sọ. Gani Adams, ó ń sọ nǹkan tó ń sọ sí àpò ara ẹ torí kan tó fẹ́ gain, kò ń ṣe torí pé o ní ìfẹ́ Yorùbá rárá, understand? Wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa fi style sọ̀rọ̀ sí Sunday Igboho ẹ, wàá máa fi pé òun advice ẹ, òun ẹ tábà tí ní kò ṣe nǹkan báyìí, wọ́n ní kò ṣe nǹkan báyìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò nà síbì kan pé àwọn ni wọ́n sọ pé kí Fúlàní herdsmen máa pa àwọn èèyàn kiri? Ṣébì kan wà tí president bọ́ síta, tí Tinubu àbí Buhari àbí Jonathan ti bọ́ síta pé àwa la ní kí àwọn Fúlàní herdsmen yìí máa pa àwọn èèyàn o? Ṣébì kan wà tó ti sọ bẹ́ẹ̀? So gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect kó sọ fún ẹ pé lọ gbèjà àwọn èèyàn ẹ? Gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect? Gani, you no get sense o. Wàláì, àwọn èèyàn kàn dákẹ́ sí ẹ, wọ́n kàn ń wú ẹ ní báwo kò bóyá wọ́n nìkan ló gbọ́n jù, kó bá ò tẹ̀lé rò bẹ́ẹ̀ náà, because oh, your brain is just very little. Everybody kàn dákẹ́ sí ẹ ní. You don't have any moral capacity láti máa sọ pé òun challenge Sunday Igboho, kó máa fẹ́ máa correct ẹ nìkan tó yẹ kó ṣe. Ìwọ ń dúró de owó gọ́ọ̀mẹ̀ntì nítorí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Let it just be like that. Don't look for any excuses láti sọ pé bóyá o fẹ́ máa fi Malik Sunday Igboho àbò o fẹ́ máa fi tarnish image ẹ̀ bíi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Like seriously, ó ní kò sí èèyàn tó lè lọ máa gbé lọ kó fẹ́ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Kò sí èèyàn tó ní kó lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn Fúlàní herdsmen tí wọ́n attack wa ní Yorùbá land, wọ́n ń ṣe gọ́ọ̀mẹ̀ntì tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló náà ẹ̀rọ, gọ́ọ̀mẹ̀ntì kọ́ ní Fúlàní herdsmen. Do you understand? Wọ́n ní pé abnormal solution, abnormal situation demand abnormal solution. Abnormal solution is your office, which is the office of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ dẹ̀ ni, I don't know, but bí wọ́n ti ń dọ̀yọ́ ń sìn, what are you still doing? Understand? Abnormal situation demand abnormal solution. It is by chance ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá ni.
Ó wá lóun dúró nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá pè ẹ́, gọ́ọ̀mẹ̀ntì á pè. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní sójà tó ti wà compromise? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní ọlọ́pàá tí ò wúlò? So ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì máa wá pè. So o respect gọ́ọ̀mẹ̀ntì kan máa pè ẹ́ wá ṣe léyìí. Gani, I've said it in one of my video. Mo ní pé òun dúró de government patronage. Ìwọ náà fẹ́ dàbí Tompolo ní Yorùbá land. Just own up like that. You want the kind of patronage they give to Tompolo in Niger Delta. Owó tó ń wá, you don't care about the lives of Yoruba people. You don't care. So stop using mama sọ pé òun advice, wọ́n máa sọ wípé òun advice Sunday Igboho. Ẹ èèyàn tẹ́ bá ṣe kinní kan, èèyàn tẹ́ bá ṣe kinní kan. Ká ní pé Sunday Igboho lọ́gbà ẹ̀ kó lọ stop àwọn Fúlàní ẹ ní gàngàn. Do you know how many families that will have like the family tó ti máa kú sí tí wọ́n ní rí wọn mọ́, tó ti máa disappear, if not because of Sunday Igboho? But nǹkan tí wọ́n wá nìyẹn o. Ìtorí inú ẹ̀ ò dùn bí Sunday Igboho ṣe lọ stop wọn yẹn. Nǹkan tó ń wá ni wípé kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi, kó escalate, kan pa àwọn èèyàn tó pọ̀ gidigidi gidigidi, kó di wàhálà gan-an, sódà kán lè pè ẹ́, kán ní ok, Gani Adams, ẹ lọ represent Yorùbá o, ẹ kí federal government wá pè, kán máa ṣe meeting, kó wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mú 3 billion wá, ẹ lọ mú 4 billion wá, kó lè ṣe kíní. Nǹkan tó ń wá nìyẹn. Gbogbo sórí ẹ tó ń sọ ẹ kò yẹ kí ọba kan, ẹ gọ́ọ̀mẹ̀ntì kan, kíní, gbogbo ọ̀rọ̀ ẹ gọ́ọ̀mẹ̀ntì, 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 gbogbo ọ̀rọ̀ ẹ. What have you done as a person? Ìgbà tó o di Ààrẹ Ọ̀nà Kakanfò, gọ́ọ̀mẹ̀ntì kan ló fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Yorùbá. A gbà wípé o ò lè lọ gbé ìbọn kó lọ confront sójà. Gbà àwọn tó ń bá wa fa wàhálà yìí, wọ́n ń ṣe sójà, wọ́n ń ṣe ọlọ́pàá, Fúlàní herdsmen ni wọ́n. Tó bá tiẹ̀ wá mú ẹ tá arrest ẹ, kí ló jẹ́? Tó bá lọ fèsì Fúlàní herdsmen, tí gọ́ọ̀mẹ̀ntì bá wá arrest ẹ, ṣe báwọn ọba, àwọn àgbà Yorùbá wà ńbẹ̀? Ṣe wọ́n mọ̀ pé ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá? Ṣe wọ́n máa dìde one way or the other, tọ́lẹ̀ máa try láti save ẹ pé àwọn èèyàn lè máa wò wá kí Fúlàní máa pa àwọn Yorùbá? At least you should have done something. But ìwọ ò ready láti ṣe anything. O kàn create fear sí everybody tó wá fẹ́ dìde láti lọ ṣe anything bẹ́ẹ̀ yẹn ni. You are only creating fear because that's your machination pé kí anybody má lọ stop àwọn Fúlàní herdsmen yẹn. Tó wá possible kan tó bá investigate yẹn, possibility wà gan pé o wà òun aid and abet àwọn Fúlàní herdsmen yẹn tó máa wọ Yorùbá land bọ̀ láti wá máa jà for your own personal interest. Gani Adams, if they investigate you, you are behind the attack in Yoruba land, because ibi tó ti máa prosper nìyẹn, ibi tó ti máa rí owó nìyẹn. So gbogbo àwọn story tó máa ń sọ ẹ ẹni kan gọ́ọ̀mẹ̀ntì kan sísọ méjì gọ́ọ̀mẹ̀ntì, did you become Ààrẹ Ọ̀nà Kakanfò because of government? What has been your impact since tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìwé kó lọ máa sọ story kiri, story náà ní látàárọ̀ dalẹ́, story ní, no action, no nothing. Kò sí problem, you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì máa pè é, àbí? That's thank you very much. Ẹ jẹ́ kí àwọn Yorùbá kí a yan Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò kì í ṣe ti gọ́ọ̀mẹ̀ntì, tó máa lè dúró tá a wojú àwọn Fúlàní herdsmen. Ẹ jẹ́ a yan Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Eléyìí ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò wa. Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì tó ń dúró ní contract gọ́ọ̀mẹ̀ntì ní. Gani Adams, fẹ́ bèrè question ní ọwọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ pé o lè function without government yìí, ṣé o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land? O mọ̀, àbí? O máa tọrọ ẹ jẹ. Ṣùgbọ́n oh, you don't have any advice for Sunday Igboho láti máa discourage anybody. You supposed to be removed.
Ṣé o ti gbọ́, Adé Federal? Ṣé o ti gbọ́ orí bí brọ́dà wa yẹn ṣe sọ ọ̀rọ̀ làákàyè sí orí ọ̀gá ẹ̀? Orí bó ṣe sọ ọ̀rọ̀ làákàyè sí orí ọ̀gá ẹ̀. Ṣé ẹni yẹn ń sìn bó ṣe rí ń sìn? Ṣé olóyè ọmọ adé ṣé sọ̀rọ̀ agbẹnusọ olóyè ọmọ Adéyẹmọ ni? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Alẹ́ ní nǹkan ṣe, aláìní nǹkan ṣe, àtẹ̀yìn àtọ̀gá yín, aláìní nǹkan ṣe ni yín. Gọ̀ọ́sítẹ́ bá ní nǹkan ṣe, ọ̀gá ẹ̀ ò lè máa dúró dìjọba náà sìn. Wo mo tún ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, protest tún lọ ní Kwara o. Jẹ́ sáré fún ẹ, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ò tí ì ṣe ti tàná, tí ì ṣe nísinsìnyí. Wọ́n tún protest lórí kíni? Lórí àwọn agbésùmọ̀mí náà ni. Jẹ́ sáré fún ẹ kó lè mọ̀ kó.
Lè mọ bó ṣe ń lọ. Oníkọ́ lọ máa pe Tinubu. Ṣé Tinubu ò mọ̀ pé ò ní sójà àbí kò mọ̀? Jẹ́ ń fún ẹ ní bó tún ṣe ń lọ rèé ní Kwara.
Association, youth associations, with our leaders here. We are here to appeal to the government to come to our aid because we have been killing day and night due to the banditry, Fulani peoples. We want this Kara market that has been in Patigi to be taken away because we have been seeing different new faces, different faces from Fulani people, which we don't know them. We are afraid. Even in the night, we find it difficult to come out. And secondly, my general hospital again for Patigi, due to the banditry, killing and kidnapping, all the doctors have run away. We have no any doctor in general hospital now. Our patients are dying. Our life is no more safe. Even our farms, we find it difficult to go. Even those investors that we have in farms, they are getting spoiled because we are afraid to go there. Please, we need help from the government, from the traditional rulers, chairmen, secretary, assemblies, governors. Please, you people should come to our aid. We are dying. If anybody tell you that Kwara State or Patigi is safe, it is a lie. We are not safe. We have been killing day and night. Please, Governor AbdulRahman AbdulRazaq, come to our aid. We need your support. Senate Sadiq, you that go to the chamber and said Kwara North is safe. No, it is not safe. We are dying. Our life is not safe. Day and night we have been killing. Right? There is no any day that you cannot receive call from our neighbors, village neighbors, that they have been killed, kidnapping, and some ransoms of money has been paid, millions of naira. All our investments are dying. Thank you, everybody.
Thank you, sir. Thank you.
Ṣé o gbọ́, Adé Federal? Adé Federal, mo ní ṣé o gbọ́? Ìwọ lágbára, olóyè, ìwọ lágbára débi tó tírú ẹ lè lanu pé olóyè kò lágbára láti kò lè bá ẹ jà, pé olóyè ò lè bá ẹ jà, pé olóyè ò lè mú, kò lè. Ìwọ ó ní agbára tó jẹ́ pé olóyè ò lè kojú ẹ, pé ọmọọṣẹ́ ẹ ló bólóyè jà. So ó ní agbára yẹn, ò wá lè dìde láti lọ sí Kwara, láti lè lọ jà ń bẹ̀, láti lè lọ bá àwọn bandit yẹn jà, láti lè lọ bá tí ẹ gbàgbé nípa pé já gbàgbé nípa ọ̀rọ̀ OPC, já gbàgbé nípa ọ̀rọ̀ pé o jẹ́ ok, já gbàgbé nípa ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣèbí OPC ni ẹ́? Kí ló dé tó o lè dá dìde kó o join pẹ̀lú àwọn ọlọ́dẹ tó wà ń bẹ̀, kó o dẹ̀ lu ID card ẹ láti lò fi dáàbò bo ìlú yẹn? Kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé kó má tiẹ̀ dárúkọ OPC rárá, pé ìwọ náà kàn fẹ́ wá gbèjà. Kí ló dé tó o ṣe? Ó wá jókòó, ó ṣẹnu yánkanyànkan, ó ṣẹnu bẹ́tẹ́bẹ́tẹ́, ó bẹ̀ sí ń sọ̀rọ̀, ó ń datọ́ lórí social media, ó bẹ̀ sí ń sọ̀rọ̀ rádáadáa lẹ́nu. Olóyè ò lè dá ẹ mú, olóyè ò lè ṣe, ó dẹ̀ ní agbára yẹn. Fídíò tí mo ṣó yín sìn, ó ṣe ń ṣẹlẹ̀ ní o, kì í ṣe fídíò àná, kì í ṣe fídíò ìjẹta o, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni o, tí wọ́n sì ń protest pé ààbò ò sí, torí idiot tí Fúlàní kan ó jáde tó ní kò sí bandit ní Kwara State. Fídíò yẹn wà lórí àròlé bàbá tẹ́ntẹ́, mo gbé síbẹ̀, tó jáde tó ní kò sí bandit, pé àwọn tó ń sọ pé bandit wà, pé irọ́ náà fi ń pa ẹ́. O ò dìde kó o jà bẹ̀tì, ìwọ lágbára. Olóyè ọmọ Adéyẹmọ ni gbogbo yín kọjú sí bẹ́ẹ̀. Olóyè Adéyẹmọ òun ṣe kì í ṣẹgbẹ́ ọ̀gá ẹ Gani Adams. Olóyè ọmọ Adéyẹmọ kì í ṣe ẹgbẹ́, kì í ṣe ẹgbẹ́ lọ́wọ́ tá a wà yìí. Olóyè ọmọ Adéyẹmọ yìí ṣẹgbẹ́ ọ̀gá ẹ Gani Adams. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbẹ́, kì í ṣe ẹgbẹ́ ẹ̀ rárá. Olóyè ọmọ Adéyẹmọ kì í ṣe ẹgbẹ́ ọ̀gá ẹ, ó ju ọ̀gá ẹ lọ in anything. Dárúkọ ó ní olóyè ọmọ Adéyẹmọ ò kàwé. Ojú ẹ fọ́, ojú ẹ fọ́ nígbà tí olóyè ọmọ Adéyẹmọ ń kàwé. Ojú ẹ fọ́. Màá fún ẹ láwọn fídíò. Ó dẹ̀ pé ò tí ì mọ̀, ó tí ì mọ̀ àbí pé bàbá gan ti ó ti graduate ní yunifásitì. Ó tí ì mọ̀. Tó o bá tí ì mọ̀, máa já ẹ sí pé ó ti kẹ́kọ̀ọ́ gboyè. Tó o bá tí ì mọ̀, ó tí kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀. Yánkanyànkan mẹnu játijàti ṣá, ẹ kàn ń ṣẹnu yánkanyànkan kiri, ẹ mọ̀ anything. Ìwé tó lóye mọ̀, bàbá ẹ ò mọ̀. Adé Federal, Ìwé tó lóye tó mọ̀ o ò mọ̀. Láti ẹ̀jẹ̀ ń ta sí bàbá ìwọ fún ara ẹ̀ máa ta sí. Gbogbo ọmọ kóòtù òjìrè jókòó, wọ́n ń béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ pé n tá a gbé fún kí ló fẹ́ fi ṣe. Ẹ̀yin wá jáde, olóyè ọmọ Adéyẹmọ lẹ wá ń di gbogbo ẹ̀ lé lórí. Olóyè ò dẹ̀ jáde fún yín. Èmi gan mi rò pé mo jáde, mò ń sọ̀rọ̀ sí i. À ń béèrè ni pé agbára tó gbà kí ló fẹ́ fi ṣe pẹ̀lú bọ́n ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ yìí kóòtù òjìrè. Ìwọ wá jáde, òun sọ̀rọ̀ nípa spear boys, àwọn Burkina boys, àwọn kinní kan boys, àwọn kinní kan. O kàn ń sọ̀rọ̀ nípa ayé àtijọ́, àwọn nǹkan bíi 10, 9 years ago. À ń sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nísinsìnyí pé kọ̀ọ̀gá yín dìde. Ìwọ wá jókòó ṣẹnu yánmọ́yánmọ́. Ṣé o fẹ́ máa béèrè orí social media? Ìwọ kọ̀ type ẹ̀ síbẹ̀ pé olóyè ọmọ Adéyẹmọ o, Ìgbòho ṣá o, àti Gani Adams, èwo lẹ ní kò kọ̀ọ̀kan ló pé èwo lẹ nífẹ̀ẹ́ sí? Wàá gbọ́ nǹkan tọmọ kóòtù òjìrè máa sọ fẹ́ lórí ayélujára. Lọ try ẹ̀ lórí péèjì tiẹ̀ gangan kó gbé jáde. Tó o bá fẹ́ mọ̀ pé olóyè òun ṣẹgbẹ́ ọ̀gá ẹ̀, pé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ olóyè ju ọ̀gá ẹ̀ lọ. Kí dẹ̀ ni? Torí pé wọ́n rí i pé lógun ojo yàtọ̀ sí lógun ọ̀fẹ́. Lógun ojo lọ̀gá tiẹ̀, lógun ọ̀fẹ́ lọ̀gá tiwa. Ṣé o tún fẹ́ gbọ́ yẹn? Lógun ojo òun lọ̀gá tiẹ̀, lógun ọ̀fẹ́ lọ̀gá tiwa. Olólóyè ò free, kò free, adúpẹ́ kò free, àbí kò free. Ṣùgbọ́n wàhálà délẹ̀ ní Kwara, ó délẹ̀ ní Kwara, bàbá sì tún gbìyànjú tiẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ la lè máa fẹnu pariwo síta torí ẹ̀yin ọ̀tá bí eléyìí náà ni. Ìkan náà ló jáde lọ́jọ́ sí òun máa sí wọnú igbó, tóun bá sí wọnú igbó tán, ní tó fi ń pa kinní kan, òun máa fi pa gbogbo ògùn ara ẹ̀. Gbogbo yín ṣe wá ya ìkà kalẹ̀ bí eléyìí náà, tó pé ẹni tó ń jà fún ilẹ̀ kóòtù òjìire, tó dúró nídúró pé kí wọ́n má gba ìran wa, òun lẹ fẹ́ pa. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀yin fúnra yín ò rẹ́dì láti dìde. Àṣẹ ìjọba lẹ̀ yìí sì ń dúró dè. Ẹni tí ò dúró dàṣẹ ìjọba tó ń gbìyànjú, ẹ fẹ́ pa. Ayé yín ṣe bàjẹ́ bí eléyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ bá rí nǹkan kan sọ, tẹ́ ẹ̀ bá rí, kí ló dé tẹ́ ẹ̀ shut up? Kan gbogbo ọmọ kóòtù òjìire ló ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sí Gani Adams pẹ̀lú agbára tó ń gbé fún. Tẹ́yìn bá wa máa sọ̀rọ̀ sí olóyè lẹ́ máa di gbogbo ẹ̀ lé lórí, tẹ́ ẹ̀ máa jà, tẹ́ ẹ̀ máa ṣe gbogbo ẹ̀. Olóyè o tó bá mu sọ́wọ́, wàláì nínú àwọn 100 tó bá sì tò kalẹ̀ pé máa bọ̀ o, tó bá agbára ló máa fi kọjá lára àwọn èèyàn méjì, agbára káká ló máa fi kọjá lára àwọn èèyàn méjì tó ò ní balẹ̀, tó ò ní ṣubú lulẹ̀, kó tó wá sọ pé o ṣẹ̀fẹ̀ dọ̀dọ̀ lógun ọ̀fẹ́ fún ara ẹ̀. Ṣé o mọ̀ pé ẹni bá sọ pé òun fẹ́ bá Sunday jà, bí pé bó fẹ́ bá olóyè ọmọ Adéyẹmọ jà, bí pé ó fẹ́ bá àwọn onílẹ̀ jà ní, ọ̀gá ẹ̀gọ́ ò lè sọ pé òun fẹ́ bá olóyè ọmọ Adéyẹmọ jà. Kò lè sọ lẹ́nu jáde. Kó sọ káwọn alálẹ̀ tó ń jẹpo, tó ń jata, tó ń jẹ kó gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n á bínú. Ọ̀gá ẹ̀ Gani Adams kó fẹnu ara ẹ̀ sọ pé òun ṣetán o, òun fẹ́ bá olóyè ọmọ Adéyẹmọ jà ní físíkà, kó kọ̀ sọ jáde lẹ́nu káwọn alálẹ̀ gbọ́, wọ́n á bínú lẹ́sẹ̀kẹsẹ̀. Bó bá pe ewé, ewé ò ní jẹ mọ́. Eléyìí ò ṣe pé a fi ń jà, kì í ṣe pé bá a fi ń ṣépè, no, ọ̀rọ̀ ni. Lẹ́ni tó dìde tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ lẹ̀, àtẹni tó jókòó tó ń retí àṣẹ ìjọba, àtẹni tó gbé gbogbo ìgbésí ayé ẹ̀ lẹ̀ pé Yorùbá gbọ́dọ̀, ó gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ṣé ìyàtọ̀ sí ń bẹ̀? Ṣé o fẹ́ máa fi kú wo ìjà tí lẹ́nu? Òfin ìpọ̀ ọ̀rọ̀ ló ń sọ. Oní olóyè ọjọ́ sí ló lọ, àwọn mẹ́rin babaláwo mẹ́rin ló lọ, wọ́n gbé fo fẹ́ǹsì ní oríṣiríṣi ló sọ. Dóònà ó tún fi ọ̀rọ̀ irun àwọn èèyàn létí ni o. Ọ̀gá ẹ̀ Gani Adams fún ara ẹ̀ ò lè sọ lẹ́nu pé òun fẹ́ bólóyè jà, because òun fún ara ẹ̀ ọkàn ẹ̀ á wò pé kí lòun fẹ́ bàjà fún, because òun fún ara ẹ̀ mọ̀ pé òun ò ṣe ti Yorùbá. Ó mọ̀ fún ara ẹ̀ pé òun ò ṣe tilẹ̀ Yorùbá, pé ẹ̀rù ń bà òun láti dìde. Tí ò bá sí pé ẹ̀rù ń bà á, kí ló ó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ṣẹ̀ ń béèrè, ó ṣẹ̀ ń dúró de àṣẹ ìjọba. Kí ló fẹ́ fà àṣẹ ìjọba ṣe tí ò bá sẹ̀rù tó ń bà á? Wọ́n máa mú un, wọ́n máa ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò máa ní kó máa bẹ̀rù pé wọ́n máa arrest òun, kó máa bẹ̀rù pé wọ́n máa mú un. Lógun ojo, lógun ojo bẹ́tẹ̀bẹ̀tẹ̀ ṣá nìyẹn, lógun ojo gidi. Ààrẹ Ọ̀nà Kakanfò tá a gbọ́ sítórì wọn, ó lóun ò lè jagun kékèké, ogun bọ́ọ̀lẹ̀ ní Kwara. Àbẹ́ṣe àwọn Kwara ló tún ṣe ń sunkún yìí, kì í ṣe àwọn ará Kwara yìí ló tún ṣe ń sunkún yìí. Ṣé gbogbo ibi tó tún yẹn, ṣé Ìlọrin débẹ̀ ni?
Ṣebí ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń dúró di àṣẹ ìjọba, kọ́ má bàa máa lé kiri, kọ́ má bàa máa lé kiri, so that ìyàwó ẹ̀ tó ṣẹ̀fẹ́ ò ní lè gbádùn ẹ̀, owó tó ní kò ní lè lò. Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa dúró di àṣẹ ìjọba, ah, insult ńlá ni, insult ńlá, àbùkù ńlá gbáà ló jẹ́ fún ilẹ̀ Yorùbá, fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kó máa sọ irú ọ̀rọ̀ yẹn lẹ́nu pé òun fẹ́ gbàṣẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò, òun fẹ́ gbàṣẹ kó tó dáàbò bo ìlú bàbá ẹ̀. Àti ẹ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lábẹ́lẹ̀ káwò àti gbogbo nǹkan láti ṣe pé àbí máa yín ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni, kò ṣe tú ẹ́, kò ṣe tú ẹ́, because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́nsìn tó sọ́nsìn, the same thing yẹn ni ọ̀gá yín náà lò pé ẹ̀yin lẹ dá ọ̀ràn tí wọ́n fi mú lọ́jọ́ sí pé OPC ló dá, ṣùgbọ́n olórí ọ̀dọ̀ olórí náà ti máa yaró ẹ̀. So that means òun ti fún ẹ̀yin náà láṣẹ pé nínú yín ò gbọ́dọ̀ jáde o, èyí tó bá jáde nínú yín ó máa forí ara ẹ̀ kó ní o. Ó ti fún yín láṣẹ àbí? Gbogbo yín yẹn wà lè para yín pọ̀ kẹ́tì ẹ̀ rò nírò pé à ń gbọ́ pé ọmọ Núpé ni máa yìí, à ń gbọ́ pé ọmọ Núpé ni máa yìí. Nínú yín náà lè mọ̀ pé ọmọ Núpé ni o. Kẹ́tì ẹ̀ kóra yín jọ, kẹ́tì ẹ̀ pé ọmọ Yorùbá là wà, ẹ jẹ́ à ṣe kíni, ẹ jẹ́ lọ bọ́ọ̀gá wa kó tiẹ̀ dìde kó ṣe tó bá dọ̀rọ̀ wàhálà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà á dìde sí wa. Ṣebí ìjà Yorùbá la fẹ́ gbè? Ṣé wọ́n sọ pé contract náà, ṣé wọ́n sọ pé Yorùbá ó ní contract kan tí Yorùbá gbà tí wọ́n fẹ́ kọ́ ọ̀gá yín wá ṣiṣẹ́ ń bẹ̀ ni? Ẹ́ àbí kìí ṣe ilẹ̀ tó ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n ń tù yìí? Ẹ́ tó lóun òun láàrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, òun pè ọ, òun dé ọ ààrẹ ń pè ọ, òun dífá, òun ju àwọn ọba kan lọ ní ilẹ̀ Yorùbá. Ṣe bó sọ ìwọ tó lágbára tó ju gbogbo àwọn ọba kan lọ ní ilẹ̀ Yorùbá, wọ́n wá ń kó ilẹ̀ Yorùbá yẹn lẹ́rú, òun fẹ́ gbàṣẹ lọ́wọ́ ìjọba tó pé ah, wo bandit, àwọn bandit tún níbi tó tún ṣe délé ni wọ́n tún celebrate victory wọn. Jẹ́ ń fún ẹ ní fídíò yẹn tó o bá tí ì rí níbi tó tún ṣe délé ní ègé, wọ́n tún gbogbo wọn tún jáde tí wọ́n ń dunnú kó ba lè mọ̀.
Ba hankali, a ba hankali, a ba hankali, a ba hankali. Yawa, ku shigo, ku shigo, ku shigo. A shigo, a shigo, a ba hankali. Hey, dalla ku zauna, ku zauna, ku zauna, ku zauna, kace muku. Na ku je, na ka. Ku zauna muna. Haba da Allah, mai haka, ku zauna, ku zauna, ba mai taɓa ku. Ku zauna, ku zauna, kace muku. Ku motsa, wallahi za ku abin nan, ku zauna kace. Ku zauna. Kowa ya zauna, kowa ya zauna. Kali, abokina, dan Allah rashin zama kuɗi ba mu dan Allah. Ku zo, ku zo, ku
Àwọn bandit nìyẹn o, tí wọ́n ní oúnjẹ wọ́n níbẹ̀ yẹn, oúnjẹ yapa síbẹ̀ pé wọ́n celebrate, tí wọ́n ń dunnú, tí wọ́n ń ṣoríṣiríṣi. Gbogbo bandit ní gbogbo àwọn ìlú tí ò dá gbogbo wọn yẹn, gbogbo wọn ti kóra, wọn ti wà ní Katsina, wà ní Borno, wà ní kíní, kóra wọn jọ sí kíní sí ilẹ̀ Haúsá tí wọ́n celebrate. Gbogbo wọn iná dẹ̀rẹ̀ ilẹ̀ wọn, gbogbo wọn náà ló ń wọlé sílẹ̀ kóòtù òjìrì tí wọ́n expand, tí wọ́n ń fẹ́ sí. Ẹ́ èèyàn wá dìde, ẹni tó ti rí gbogbo nǹkan wọ̀nyẹn, tó yẹ kó ọ̀gá ẹ̀ dìde, ọ̀gá ẹ̀ rí gbogbo kinní wọ̀nyí tó yẹ kó ọ̀gá ẹ̀ dìde. Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ ni Gani Adams. Ọ̀gá ẹ̀ ọ̀lẹ ni. Tí ọ̀gá ẹ̀ tó bá fẹ́ proof òun ò kì í ṣọ̀lẹ ní kó dìde, kó jáde, kó má dúró de àṣẹ ìjọba, torí pé oyè tó jẹ kò gbọdọ̀ dúró dàṣẹ ìjọba. Oyè tí ọ̀gá yín gbé lọ́wọ́ yẹn, kò pẹ̀lú agbára tó ní, kò gbọdọ̀, kò yẹ kó sọ pé òun fẹ́ dúró de àṣẹ ìjọba.
Ó yẹ kó ja ìjà yẹn kí gbogbo kódà àwọn ọba gbogbo náà máa dìde, wọ́n dìde pé ilẹ̀ ẹ fi èèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n pa ìlú. Ṣé sójà, ṣé Tinubu ò ní sójà tó lè kó lọ bẹ̀ yẹn? Mo ní ṣé Tinubu ò ní sójà tó lè kó lọ sí Borno, kó lọ sí Katsina, níbi tí àwọn bandit ti ṣe peace deal, tó ti ń ṣe meeting, ṣe gbogbo ẹ̀? Ṣé Tinubu kò ní sójà, kò ní army, kò ní mopo, kò ní sójà tó lè kó lọ ẹ́ síbẹ̀? Alọ́ọ̀lẹ́ lọ̀gá yín sẹ́, àlójo ojo gidi. Kì í ṣe pé a fi ń bú ọ̀gá yín, nǹkan tá a rí ni, nǹkan tá a rí là ń sọ lọ́wọ́ yìí. Eléyìí ò sọ̀rọ̀ èébú, n tá a rí tọ̀gá yín ṣe ń ṣe la fi sọ̀rọ̀ yìí. Ojo gidi, ojo gidi lọ̀gá yín. Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń dúró de àṣẹ ìjọba, kí ìjọba kíní kan, àṣẹ ìjọba ni wọ́n gbéṣẹ́ fóun. Odidi ọdún 8 Buhari wọ́n fi pa Yorùbá ni. Ó tútù bẹ̀rẹ̀ ń sìn again. Tíjọba míì bá tún débẹ̀, ibi tó bá pa Yorùbá dé náà, tí míì bá tún débẹ̀ ní tàbá tí gba Yorùbá tàdẹ̀mọ̀pọ̀ Ọlọ́run á bá wa ṣe. So ojo lọ̀gá, ojo gidi lọ̀gá yín. So tí ẹ̀yin ọmọ Gani Adams tẹ́ ẹ̀ bá ti wá fẹ́ kọ́ máa sọ̀rọ̀ ọ̀gá yín mọ́, ẹni kó lọ gbé oyè yẹn, ẹni kó lọ gbé lẹ̀, kó fi lẹ̀, kó dẹ̀ kó dá dúró. Ẹni kó lọ gbé oyè yẹn, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, ẹni kó lọ gbé lẹ̀ pé kó má ṣe mọ́, kẹ́ ẹ fèsì OPC yín. Ẹ gbóyè Yorùbá dání, Yorùbá wá ń béèrè lọ́wọ́ yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ bẹ̀rẹ̀ sí ń ṣépè, ẹ ń sọ̀rọ̀, ẹ ń ṣe gbogbo nǹkan tó wù yín. Ẹ bandit lẹ ń wò yẹn, àwọn Kwara ló ṣe ń sunkún yẹn. Ọ̀gá yín dẹ̀ wá ń bẹ̀, ó ń sọ story kiri, ó ń ṣe interview kiri, ó ń sọ story kiri. Ṣé story ni Yorùbá fẹ́ jẹ lọ́wọ́ tá a wà yìí? Olóyè ọmọdé ẹmọ tó ń sọ pé ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ̀bẹ̀, ó lọ ń bẹ ọba kan gbé security fóun kíní kan. Ṣebí gbogbo nǹkan tó lóye náà rí ni. Okay, now a fẹ́ gba Yorùbá nation, bàbá wà lórí ẹ̀. Bàbá tó rò pé àwọn bandits ti pọ̀ nínú igbó, òkè já tún gbéra ká ya gbogbo àdó àwọn ọba, ká tún inform wọn, bóyá wọ́n tún lè fi opportunity yẹn, àwọn ọba tún lè dìde láti pé kán lè gbé wanted kúrò lórí wọn, dẹ̀ kán gbé ètò ààbò kán gbé fún wọn, kán ṣe. Bàbá dẹ̀ tún gbìyànjú, ó tún lọ káàkiri, ó tún bá gbogbo ọba ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Kí ló dé tó ga tiẹ̀ ò gbéra kóun náà dìde kó bẹ̀rẹ̀ sí ní bá ọba? Ó lóun kọ lẹ́tà. Ọba mélòó ló lè ka lẹ́tà nílẹ̀ kóòtù òjìrì? Àwọn tó lè ka àwọn ọ̀pọ̀ káti ẹ̀gbà pé òkè, ẹni tí ò bá lè kà á fẹ́ni tó lè kà, wọ́n á kà á fún. Ǹjọ́ wo la rí tó dìde tó ń káàkiri lórí ètò ààbò, tó ń lọ káàkiri, tó ń ṣe fídíò? Ta ni? Gani Adams nìyẹn, ó ń lọ káàkiri fún ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ kóòtù òjìrì, ó ń bá àwọn ọba sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ lẹ́tà, gbogbo nǹkan tó lóun kọ, ńbo ló fi sí? Ta ló kọ sí? Kò sọ́ba kankan tó jáde tó sọ bẹ̀tẹ̀. Ọba lè dìde ń sìn kó sọ̀rọ̀ nípa olóyè pé wọ́n wá sílé òun, ó wá sọ́dọ̀ òun, ó wá bá òun sọ̀rọ̀ lórí ètò ààbò. Gbogbo alárí náà. Ṣé ọmọ ológun ọ̀fẹ́ wà yàtọ̀ sí lógun òjò mẹ́yẹn? Ẹni tó jẹ́ lógun ọ̀fẹ́ olóyè ọmọ Adéyẹmọ, ṣé kò yàtọ̀ sí lógun òjò Gani Adams tó jọ̀gá yín, tó gbòye Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́, tó ń retí àṣẹ lọ́wọ́ ìjọba? Ẹ wá ń dìde, ẹkàn ẹni tí ò sọ̀rọ̀, ẹ tó wá lọ ń sọ̀rọ̀ sí. Tọ́gá yín bá sọ pé lóòótọ́ alágbára lòun, kó jáde kó lọ kojú Fúlàní náà. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀ ń ṣe báyìí, àwa lẹ́ẹ̀ máa rí tiwa sọ ẹ ó ti sọ báyìí, ó sọ. Kí ló dé tọ́gá yín ò gbogbo ọ̀rọ̀ tá a tẹ̀ ń sọ, kó ọ̀gá yín tiẹ̀ dìde kó gbégbèsè pẹ̀lú gbogbo wàhálà tínú tí ọ̀tá olóyè wà yẹn? Olóyè tún sì gbéra, ó ń lọ káàkiri ọ̀dọ̀ ọba pé ẹ gbé tó ààbò fún mi, ẹ gbé tó ààbò fún mi, tẹ bá ṣáà ti gbé kínní, ẹ máa wọnú gbó lọ, èmi ò béèrè owó. Ọ̀gá yín kọ lẹ́tà odidi ọdún 8 ìjọba Buhari, lẹ́tà ló fi kọ, kò sí nǹkan kan tó ṣe. Wọ́n pa Yorùbá kún ọjọ́ mẹ́. Ṣé rí ìyẹn lásán, ó ń bí èmi gan fún ara mi inú sọ̀gá yín. Odidi ọdún 8 Buhari wọ́n fi pa Yorùbá ni. Still yet, lẹ́tà àti àṣẹ lọ́dọ̀ ìjọba lọ̀gá yín dúró dè. Ojú òtì yín ni. Ẹ̀yin OPC tẹ́ ń jáde, tẹ́ ẹ pera yín lọ́mọ Yorùbá, ṣọ́mọ ọkọ ni yín ni ṣáà àbí àbọ́mọ àlè? Because tẹ́ bá jọ́mọ ọkọ, ìtara àwọn èèyàn yín á wà lára yín. Ó ń sọ nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan yẹn, ṣèbí wọ́n fẹ́ wọ Ìlọrin, ṣèbí Ìlọrin, àwọn ará Ìlọrin yẹn, kí ló dé tí wọ́n dìde kí wọ́n jagun? Allahu Akbar, Muhammed ó fi jagun ni ó fi jẹ. Ṣé gbogbo ilẹ̀ tó ń tú yẹn, ṣé iṣẹ́ Ìlọrin náà ń tú?
Gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tí wọ́n ti jẹ ọba aládé, tí wọ́n jẹ baálẹ̀ jẹ bó ṣé o gbọ́ pé ẹ̀mí àná jẹ ní òrékè gbogbo, ṣé o gbọ́ pé ẹ̀mí àná jẹ ń bẹ̀ ni? O dìde, ẹ ṣe anything. Olóyè tó tún wá dìde, tó tún wá ń sọ̀rọ̀, ìyẹn lẹ tó wá target. Tó bá ti sọ̀rọ̀ kan bí eléyìí, ẹ ti túmọ̀ ẹ̀ 100, ẹ ti túmọ̀ 100. Á ó fẹnu wúgẹ́ẹ̀tì ní, ó fẹnu jagun ní, ó ṣe kinní kan ní. Ẹ̀yin èèyàn wa, ẹ má ẹ̀yin ọmọ kóòtù òjire tẹ́jọ́ ọmọ Yorùbá àtàtà, ẹ má jà bá wọn sọ bẹ́ẹ̀ mọ́. Tólóyè bá sọ̀rọ̀, àwọn náà ń ṣọmọdé, wọ́n mọ nǹkan tó ń sọ. Ẹ fẹnu wúgẹ́ẹ̀tì, fẹnu kinní kan, ẹ má jà ṣe gbogbo, ẹ má jà dúnrú ẹ̀ wò mọ́. Ẹ já kọ ẹ bá máa bá bàbá sọ̀rọ̀, àmọ́ bá ṣe máa bá wọn sọ̀rọ̀. Àwa tá a bá nínú àá bá wọn sọ̀rọ̀ pé bàbá báyìí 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 báyìí, bàbá gan fún ara wọn mọ nǹkan tó ń sọ. So sọ fún ọ̀gá ẹ, tó ọ̀gá ẹ ò bá fẹ́ ká máa sọ̀rọ̀ nípa òun, kó lọ gbé oyè ọwọ́ ẹ̀ lẹ̀, because oyè yẹn ò wúlò, àárí pa oyè yẹn lọ́wọ́ ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa tún jáde, tẹ́ jẹ́ ọmọ OPC, tẹ́ ẹ máa jáde, òun ni mo ṣe béèrè lọ́wọ́ yín pé ṣé ọmọ ọkọ ni yín ni àbọ̀mọ àlè? Because tó bá jẹ́ pé ọmọ ọkọ ni yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè yìí ó tó lọ́tọ̀. Kódà kan rán yín gan kẹ́ ẹ jáde láti tako olóyè gan, ó yẹ kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ pé ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, because olóyè nìkan la rí tó ń ṣe gbogbo nǹkan. Ọ̀gá yín jòkó fẹ́, ó ń fẹ́ àṣẹ lọ́dọ̀ ìjọba ni, ó ń fẹ́ àṣẹ lọ́dọ̀ ìjọba ni. Ẹ dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ, ó lọ mú wákìlì, ó lọ mú wákìlì. Ṣebí àtìgbà tẹ́ ti mú wákìlì ọ̀hún náà dìsín ẹ, àtìgbà yẹn kílẹ̀ padà rí ṣe kílẹ̀? Ṣebí ẹ ṣe náà ní ṣe pé ẹ fẹ́ fi kanta olóyè ni. Ṣé ẹ sọ pé ẹ gbọ́ tẹ́lẹ̀ pé wákìlì ó ń da ìlú yẹn rú? Ṣé ẹ sọ pé ẹ gbọ́? Ṣèbí ẹ̀yin náà ń wò pé ó lọ gàngán, ẹ jẹ́ káwa náà ṣe léyìí. Ṣèbí ẹ fẹ́ fi kanta ni kó tó di pé wọ́n yí ìjọba yí mọ́ yín lọ́wọ́. Ṣèbí àtìgbà yẹn náà o rò pé wọ́n fi rán ọ̀gá yín létí pé ṣé o mọ̀ pé o sáyìn ìwé o, ṣé o mọ̀ pé o ti wọ́ bẹ̀wò pẹ̀lú wa, pé o ò ní kó àwọn èèyàn jáde dàlúrú àbí ṣe kí ló tún ṣe yìí o, a máa gbé ẹ o. Ẹ ṣeun lọ ọ̀gá yín fi káwọ́rọ̀ látìgbà yẹn tí ò ṣe anything mọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló gun ọ̀fẹ́ ni, kò yẹ kó yarí pé àsìkò yẹn ti kọjá o, àsìkò OPC lẹ́ ń sọ yẹn o, oyè ilẹ̀ Yorùbá ni mo gbé lọ́wọ́ ń sìn o, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni mo gbé lọ́wọ́ o, ẹ̀tọ́ mi ni láti ṣe o, torí pé ayé ìgbà OPC bẹ́ẹ̀ mo ti gbóyè mí o lọ́wọ́ Lámídì Adéyẹmí o, tó jẹ́ oyè ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ni mí, so mo dẹ̀ gbọ́dọ̀ hùwà bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ ṣe nǹkan tó yẹ kó ọ̀gá yín sọ nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ lọ̀gá yín nífẹ̀ẹ́ Yorùbá, tó bá yẹ pé lóòótọ́ lọ̀gá yín ò kì í ṣe ọ̀lẹ, tó bá yẹ pé lóòótọ́ lọ̀gá yín ò kì í ṣojo, ṣèbí tó yẹ kó fi dá ìjọba lóhùn gbà tó mú wákìlì òun nìyẹn, kó wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè, kánjọ ṣe, kánjọ fọwọ́sowọ́pọ̀, kánjọ ṣiṣẹ́ yẹn. Kó tó di pé ó mú wákìlì ọ̀hún, o gbọ́ nǹkan tọ́gá yín sọ nígbà yẹn ni tó jáde síta tó ní àgbà òfìfo lolóyè, pé ó ń pariwo worowóroworo ni. Ṣé ká sọ pé n tó ṣẹlẹ̀ sí gan pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi discipline wọn, discipline yín náà ni láti mọ̀ pé ẹni tó ń gbà fún ẹ̀dákẹ́dá kò gbọ́dọ̀ ṣàbúrú sí. Ṣèbí àgbàrá tí olóyè ọ̀hún jáde, ṣèbí ọ̀gá yín fẹ́ àtàkì ẹ̀ ni pé àgbá òfìfo ló ń pariwo, àgbà tó bá lómi kinní kan, èbí ó ta sí olóyè ọ̀hún gbà yẹn kó tó di pé ó ṣẹ̀ lọ sọ òun náà ṣẹ̀ gàǹtà òkè ẹjẹ́ àwa náà lọ mú wákìlì ká fi ṣó ẹ̀ pé a lè ṣe ẹ́, kó tó di pé ó yí mọ́ yín lọ́wọ́, tó dẹ̀ yí mọ́ yín lọ́wọ́, kò yẹ kó ọ̀gá ẹ̀ kó hùwà akọni, kó dúró nídúró pé akọni ni wá. So à ń sọ eléyìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tọ́lọ́run bá fi rán, ẹ̀dákẹ́dá kò gbọ́dọ̀ ṣe aburú sí i. So ẹ lọ jáwọ́ lórí ọ̀rọ̀ olóyè ọmọ Adéyẹmọ, because olóyè ò gba nǹkan kan lọ́wọ́ yín tẹ́ fi ń lépa ẹ̀ káàkiri. Olóyè ò gba nǹkan kan lọ́wọ́ yín tẹ́ fi ń lépa ẹ̀ káàkiri. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Tẹ́ bá mọ̀ pé ọmọ ọkọ ilẹ̀ Oòduà ni yín, ẹ gba Kwara lọ, kẹ́ lọ defend àwọn ọmọ kóòtù òjìrè ńbẹ̀. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lódodo ọmọ ọkọ ni yín, akọni dẹ̀ ni ẹ́, tó sọ pé olóyè ò lè bá ẹ jà yẹn, akọni ni ẹ́, gba Kwara lọ kó lọ lu agbára yẹn síbẹ̀. Olóyè ò lè jáde láti bá ẹ jà. Olóyè ti kọjá level yẹn, kò sí level ẹ mọ́. Bàbá ẹ lolóyè jẹ́, bàbá ẹ Gani Adams gan bàbá ló jẹ́ fún. Níbi tó tọ̀rọ̀ dé dúró, kì í ṣe pé a fi ń gbé èbú o, bẹ́ẹ̀ bá a ṣe rí ń sìn ni. Ẹni tá a bá rí náà la máa pọ́n lè. Àárọ̀ ọ̀gá ẹ̀ nà ó. Bílẹ̀ Yorùbá ṣe ń pariwo, bó ṣe ń ké bandit bandit sí, àárọ̀ ọ̀gá ẹ̀ nà ó.
Ṣàrọ̀gá ẹni tí gbogbo ọmọ kóòtù òjìrè dẹ̀ rí ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. O gbọ́ ní 8 years, 8 years Buhari, kò sí nǹkan kan tó ọ̀gá ẹ̀ ṣe. O gbọ́ ni táàrẹ̀ bá máa jagun, tó bá máa jagun kinní kan, ọdún 3 ló máa fi pinlẹ̀. Odidi ọdún 8 kò rí nǹkan kan pinlẹ̀. Àtútù wà ń sẹ ọdún kẹta lélẹ̀ tí dìmánà yìí tó ń bá lọ, ìyẹn Tinubu. Still yet ọ̀gá yín ṣì ń dúró de àṣẹ lọ́wọ́ ìjọba. Ṣe ti rí i pé ọ̀gá yín ò ní nǹkan kan ṣe? So ẹ ní láti máa jáde. Tẹ́ ẹ bá fẹ́ ká máa sọ̀rọ̀, tẹ́ ẹ fẹ́ kí ọmọ kóòtù òjire káàkiri àgbáyé máa béèrè lọ́wọ́ ọ̀gá yín pé kí ló ń ṣe, àbí ká máa pe ọ̀gá yín lọ́lẹ, àbí ká máa pè lógun ojo, ẹni kó lọ gbé Ààrẹ Ọ̀nà Kakanfò owó ẹ̀ sílẹ̀, kó gbé lẹ̀, kó lòun ò ṣe mọ́. Anybody ò ní bá sọ̀rọ̀ mọ́, wọn ò tiẹ̀ ní rí mọ́ pé bóyá èèyàn kọ́ leléyìí. Kò ní kú, kò ní rún o lágbára Elédùmarè. Àwa ò àpèrí ikú fẹ́ anybody o lágbára Elédùmarè. Gbogbo ala máa dàgbà tá máa dògbò ńlé ayé. Àpèrí ikú fẹ́ anybody, but pé a ní rí yẹn ni pé àti ẹ̀ ní mọ̀ bóyá ó ṣì ń wà o, àbó ti travel o, àbó wà ńlẹ̀ kóòtù òjìrì, a ní dààmú because a máa ṣe tiwa lọ. Ọba, ìjòyè, gbogbo tẹ́ ẹ̀ dúró dè, ìjọba ti kápá gbogbo wọn, wọn láṣẹ. Ìwọ tó tún wá gbóyè akọni lọ́wọ́, ìwọ náà tún gbóyè yìí, ó tún gbé sábẹ́ ìjọba. Ṣé ìjọba ló gbọ́ pa àṣẹ lé ẹ lọ́wọ́ ni? Ẹ̀yin guys, ẹ lọ ronú, ẹ lọ ronú ara yín o, ẹ lọ ronú ara yín o. Ẹ̀yin yẹn wá, mo bẹ̀ wá, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ kóòtù òjíire, kó tó di pé mo mú ètò yìí wá sí ìpamọ́, mo bẹ̀ wá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ já jígìrì sórí ohun tó ṣẹlẹ̀ nílùú Kwara o. Torí pé tẹ́ bá wò ó nísìnyí pẹ̀lú fídíò tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, ẹ rí i pé àwọn ará Kwara wọ́n sì ń sọ̀rọ̀ jáde o. Torí oríṣiríṣi ìròyìn ló ti láti gbọ́ táwọn èèyàn ti gbé pé ní Kwara àwọn sójà ti wà ń bẹ̀, wọ́n rescue èèyàn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Kódà mo tún ní fídíò kan lọ́wọ́ gan bì tẹ́lẹ̀, arábìnrin yẹn ti sọ pé kò sí sójà kan kò rescue wọn o, pé wọn ò tiẹ̀ rí sójà kankan láti wá rescue wọn. Wọ́n dẹ̀ gbé nígbé pé àwọn obìnrin yẹn àtọmọ ẹ o, èyí sójà ló gbà wọ́n. So a mọ̀ pé àwọn media bẹ́ẹ̀, àwọn media olóṣèlú ni tí wọ́n ń lò láti máa fi ta gbogbo tako gbogbo nǹkan tí ó dára tó dára. Bàbá kan náà jáde, ó ní ní Kwara o, kò sí bandit ń bẹ. Oríṣiríṣi là ń gbọ́, bẹ̀tẹ̀ arákùnrin jáde ń sìn, ó ní bandit ń bẹ o, pé kódà wọn ò lè lọ oko, wọn ò lè lọ odò, pé ẹ̀rù ń bà wọ́n, pé gbogbo èrè oko wọn ti ń bàjẹ́ mọ́ko because ẹ̀rù ń bà wọ́n láti lọ oko. Ṣe ti rí irú ìgbésí ayé tí àwọn èèyàn wa ń gbé nílé bẹ́yẹn? So fún díẹ̀ yìí, ẹ̀yin akọni gbogbo Ìbàdàn lẹ́wà ní, Àkúrẹ́ lẹ́wà ní, Òṣogbo lẹ́wà, gbogbo ẹ̀yin akọni lẹ́kọ̀ọ́ tèjì, ẹ jọ̀ọ́, ẹ para yín papọ̀ kẹ́ ẹ bá wa lọ. Ẹ̀yin náà ṣáà ti rí, ẹ ti rí ayé Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbàlódé eléyìí tá à ń lò lọ́wọ́ sìn tá a jẹ. Ẹ̀yin náà ṣáà ti rí ìyà tó kọ sí wa. So tó bá tí Tinubu bá lòjọba tiẹ̀ tán, bí ò bá tí ì ráṣẹ, kò ní nǹkan kan ṣe fún Yorùbá. So ẹ̀yin náà ẹ ti understand bẹ́yẹn, ẹ ti mọ ibi tó gbé wa lọ. Àwọn ọmọ ogun ẹ̀dẹ̀ ti jáde ń sìn, wọ́n tuntun fèsì sí pé bí wọn ò bá pàṣẹ fún wọn, àwọn ò ní nǹkan kan ṣe. So fún díẹ̀ èyí, ẹ jọ̀ọ́, ẹ̀yin alágbára, ẹ̀yin ọba wa, mo tún bẹ̀ yín náà, ẹ gbé wọ́n tẹ̀ kúrò lórí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, kí bàbá ráyè perform láti lé gbogbo àwọn bandits wọ̀nyí kúrò ní igbó wa. So mo bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ kí a jọ ṣẹ́gun ohun tó ń ṣẹlẹ̀ nílùú Kwara, nítorí pé bọ́mọdé ṣe ń sunkún làgbà náà ń sunkún, obìnrin ń ké, ọkùnrin ń ké, ìrọ̀rùn ò sí nílùú yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa parapọ̀ kí ẹ bá wa ṣe iṣẹ́ yìí kó múnádóko. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ mi, a ó tún máa padà tún ṣe ètò mìíràn torí pé ọjọ́ ti lọ. Mo sì ní àwọn fídíò kan tí mo fẹ́ fi lẹ̀, ṣùgbọ́n lágbára Elédùmarè lọ́la òde yìí a ó tún gbé àwọn yẹn sí orí afẹ́fẹ́. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin olóyè, ẹ̀yin ọmọ ibà, ẹ̀yin ọmọ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tí ẹ bá mọ̀ pé lóòótọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nìyín, ẹ dìde láti lọ gbèjà àwọn èèyàn wa ní Kwara. Ẹ má dúró de àṣẹ ìjọba kankan, ẹ dìde. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tẹ́yìn náà bá gbà pé bí àwa ènìyàn ṣe ń pè yín pé lógun ojo nìyín, pé ọ̀lẹ nìyín, pé kò sí nǹkan kan tẹ́ fẹ́ bá wa ṣe, tẹ́ dẹ̀ mọ̀ pé nǹkan ń bẹ tẹ́ ẹ lè ṣe fún wa, bàbá, àsìkò rèé láti pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dẹ̀ fọwọ́sowọ́pọ̀, torí pé olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ kò bẹ́ẹ̀ nìkan kọjá o. Ìgbòho òòṣà òdẹ̀rán.
Èmi program tí mo ṣe, Ìgbòho ṣò rán mi o, kò rán mi, ṣùgbọ́n àwa náà kọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òun náà làwa náà fi ń jọ́ọ̀jì nǹkan tá à ń la fi ń sọ nǹkan tá à ń sọ ń sìn. So kò sí anybody tó rán wa. So ẹ̀yin náà, ẹ dìde láti gbèjà ilẹ̀ káàárọ̀ oòjíire kó tó pẹ́ jù, torí pé gbogbo nǹkan tá à ń ṣe, ọba ẹ̀mí Èdùmàrè ń wò wá, àwọn èèyàn dẹ̀ ń wò wá náà o. Gbogbo nǹkan tá à ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà làwọn èèyàn ń takò yín. So ẹ dìde kẹ́ ṣe ohun tó tọ́ tó yẹ lórí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ká ní wonderful day. Ẹ enjoy day yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Bye bye. Ẹ ṣeun o. Kẹ́ ní wonderful day. Bye bye.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ everywhere. Ṣáà mo ti kọ́ ṣe fídíò kan fún Gani Adams. Ó ń ṣe ibà Gani Adams, you understand? Because right now it is obvious that you are not Ibà Gani Adams. That Ibà yẹn, ọ̀rọ̀ Yorùbá ni, you understand? Ìwọ pẹ̀lú ìwọ Gani Adams yẹn, ìwọ pẹ̀lú ọba Ìwó ló yẹ kẹjọ wà ní the same category, because right now you make you realize that torí government ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. No matter what the situation is, understand, Yorùbá ní láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì tó máa wà fún Yorùbá. Ìwọ máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government, because with your explanation, you know say ńgbà míì tẹ́ bá ti believe pé òun ti gbọ́n jù, pé òun ti ń sọ̀rọ̀ jù, ó dẹ̀ gbọ́n jù. Gani Adams, let me tell you the fact, ó gbọ́n jù, ó sọ̀rọ̀ jù, ó gbọ́n jù rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi làákàyè náà ṣe level tí làákàyè wà ní. Ok, ẹ listen sí Gani Adams náà, kàn listen díẹ̀ sí nǹkan tó sọ.
Wọ́n ní pé tí ìjọba bá ready, wọ́n pè wá ready. Ìjọba ló ń control ń sí. Even àwọn ọba gan, ìjọba ní influence lé wọn lórí. Ìjọba ló install ọba. Ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní approval wa ìjọba nú. Wọ́n ní pé tí ìjọba bá ready.
Ṣe ti gbọ́ ọ̀rọ̀ rárára tó ń sọ sí Gani Adams? Let me tell you something, àtẹ̀yìn supporters ẹ̀ sórí Gani, ó kàn believe pé ó máa ń sọ̀rọ̀ bíi pé ìwọ ló mọ gbogbo nǹkan jù. No, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀ pé tribe tó ti wá, tribe onílàákàyè ní Yorùbá. Ní Nàìjíríà, kò sí tribe yẹn tó lè stand wa when it comes to intellectual press. Nobody can stand us ní Yorùbá land. But problem kan tí ó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi exploit wa, you understand, tó jẹ́ káwọn ọmọ Ìgbò lórí burúkú yẹn náà táwọn náà máa ń believe pé wọ́n fẹ́ máa exploit wa ni wípé a máa ń fáwọn èèyàn ní respect jù. A máa ń fáwọn èèyàn respect, which is normal in our tribe. A máa ń fáwọn èèyàn ní respect, understand? That's the reason tó jẹ́ pé most of the time tó bá ti ń sọ̀rọ̀, kò mí ìpè bóyá tí ò bá sí anybody tó jáde rí láti counter kan tó máa ń sọ, máa ń sọ̀rọ̀, wàá kàn sọ̀rọ̀ tiẹ̀, wàá believe pé ó máa ń sọ̀rọ̀ to your own selfish side. Báwo èèyàn máa ń dákẹ́ because a máa ń ní respect fún anybody ní tribe wa tó bá ti fi ṣe leader. Reason tí ò fi jẹ́ káwọn èèyàn máa ń sọ̀rọ̀ nìyẹn. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ máa abuse the privilege yẹn. Privilege yẹn, Gani Adams, ó ti abuse yẹn jù, too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni, a kàn ń dákẹ́ torí pé ká má rude sí àwọn tó wà ní position of authority in Yorùbá land. Kò bí pé onílàákàyè. You say a lot of things, many things tó ń sọ. Gani Adams, ó ń sọ nǹkan tó ń sọ sí àpò ara ẹ torí kan tó fẹ́ gain, kò ń ṣe torí pé o ní ìfẹ́ Yorùbá rárá, understand? Wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa fi style sọ̀rọ̀ sí Sunday Igboho ẹ, wàá máa fi pé òun advice ẹ, òun ẹ tábà tí ní kò ṣe nǹkan báyìí, wọ́n ní kò ṣe nǹkan báyìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò nà síbì kan pé àwọn ni wọ́n sọ pé kí Fúlàní herdsmen máa pa àwọn èèyàn kiri? Ṣébì kan wà tí president bọ́ síta, tí Tinubu àbí Buhari àbí Jonathan ti bọ́ síta pé àwa la ní kí àwọn Fúlàní herdsmen yìí máa pa àwọn èèyàn o? Ṣébì kan wà tó ti sọ bẹ́ẹ̀? So gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect kó sọ fún ẹ pé lọ gbèjà àwọn èèyàn ẹ? Gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect? Gani, you no get sense o. Wàláì, àwọn èèyàn kan dákẹ́ sí ẹ, wọ́n kàn ń wú ẹ ní báwo kò bóyá wọ́n nìkan ló gbọ́n jù, kó bá ò tẹ̀lé rò bẹ́ẹ̀ náà, because oh, your brain is just very little. Everybody kan dákẹ́ sí ẹ ní. You don't have any moral capacity láti máa sọ pé òun challenge Sunday Igboho, kó máa fẹ́ máa correct ẹ nìkan tó yẹ kó ṣe. Ìwọ ń dúró de owó gọ́ọ̀mẹ̀ntì nítorí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Let it just be like that. Don't look for any excuses láti sọ pé bóyá o fẹ́ máa fi Malik Sunday Igboho àbò o fẹ́ máa fi tarnish image ẹ̀ bíi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Like seriously, ó ní kò sí èèyàn tó lè lọ máa gbé lọ kó fẹ́ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Kò sí èèyàn tó ní kó lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn Fúlàní herdsmen tí wọ́n attack wa ní Yorùbá land, wọ́n ń ṣe gọ́ọ̀mẹ̀ntì tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló náà ń ṣe ẹ̀rọ, gọ́ọ̀mẹ̀ntì kọ́ ní Fúlàní herdsmen. Do you understand? Wọ́n ní pé abnormal solution, abnormal situation demand abnormal solution. Abnormal solution is your office, which is the office of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ dẹ̀ ni, I don't know, but bí wọ́n ti ń dọ̀yọ́ ń sìn, what are you still doing? Understand? Abnormal situation demand abnormal solution. It is by chance. Ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá ni. Ó wá lóun dúró nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá pè é, gọ́ọ̀mẹ̀ntì á pè é. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní sójà tó ti wà compromise? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní ọlọ́pàá tí ò wúlò? So ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì máa wá pè. So o respect gọ́ọ̀mẹ̀ntì kan máa pè ẹ́ wá ṣe léyìí. Gani, I've said it in one of my video. Mo ní pé òun dúró de government patronage. Ìwọ náà fẹ́ dàbí Tompolo ní Yorùbá land. Just own up like that. You want the kind of patronage they give to Tompolo in Niger Delta. Owó tó ń wá, you don't care about the lives of Yoruba people. You don't care. So stop using mama sọ pé òun advice, wọ́n bá sọ wípé òun advice Sunday Igboho. Ẹ èèyàn tó bá ṣe kinní kan, èèyàn tó bá ṣe kinní kan. Ká ní pé Sunday Igboho lọ́gbà ẹ̀ kó lọ stop àwọn Fúlàní ẹ ní gàngàn. Do you know how many families that will have like the family tó ti máa kú sí tí wọ́n ní rí wọn mọ́, tó ti máa disappear, if not because of Sunday Igboho? But nǹkan tí wọ́n wá nìyẹn o. Ìtorí inú ẹ̀ ò dùn bí Sunday Igboho ṣe lọ stop wọn yẹn. Nǹkan tó ń wá ni wípé kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi, kó escalate, kan pa àwọn èèyàn tó pọ̀ gidigidi gidigidi, kó di wàhálà gan-an, so that kán lè pè ẹ́, kán wá ní ẹ, ok, Gani Adams, ẹ lọ represent Yorùbá o, ẹ kí federal government wá pè, kán máa ṣe meeting, kó wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mú 3 billion wá, ẹ lọ mú 4 billion wá, kó lè ṣe kíní. Nǹkan tó ń wá nìyẹn. Gbogbo story ẹ tó ń sọ, ẹ kò yẹ kí ọba kan, ẹ gọ́ọ̀mẹ̀ntì kan kíní, gbogbo ọ̀rọ̀ ẹ, gọ́ọ̀mẹ̀ntì, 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 gbogbo ọ̀rọ̀ ẹ. What have you done as a person? Ìgbà tó o di Ààrẹ Ọ̀nà Kakanfò, gọ́ọ̀mẹ̀ntì kan ló fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Yorùbá. A gbà wípé o ò lè lọ gbé ìbọn kó lọ confront sójà. Gbà àwọn tó ń bá wa fa wàhálà yìí, wọ́n ń ṣe sójà, wọ́n ń ṣe ọlọ́pàá, Fúlàní herdsmen ni wọ́n. Tó bá tiẹ̀ wá mú ẹ tá arrest ẹ, kí ló jẹ́? Tó bá lọ fèsì Fúlàní herdsmen, tí gọ́ọ̀mẹ̀ntì bá wá arrest ẹ, ṣe báwọn ọba, àwọn àgbà Yorùbá wà mẹ́, ṣe wọ́n mọ̀ pé ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá? Ṣe wọ́n máa dìde one way or the other, tọ́lẹ̀ máa try láti save ẹ pé àwọn èèyàn lè máa wò wá kí Fúlàní máa pa àwọn Yorùbá? At least you should have done something, but ìwọ ò ready láti ṣe anything. O kàn create fear sí everybody tó wá fẹ́ dìde láti lọ ṣe anything bẹ́ẹ̀ yẹn ni. You are only creating fear because that's your machination pé kí anybody má lọ stop àwọn Fúlàní herdsmen yẹn. Tó wá possible kan tó bá investigate yẹn, possibility wà gan pé ó wà òun aid and abet àwọn Fúlàní herdsmen yẹn kọ́ máa wọ Yorùbá land bọ̀ láti wá máa jà for your own personal interest. Gani Adams, if they investigate you, you are behind the attack in Yoruba land, because ibi tó ti máa prosper nìyẹn, ibi tó ti máa rí owó nìyẹn. So gbogbo àwọn story tó máa ń sọ ẹ ẹni kan gọ́ọ̀mẹ̀ntì kan sísọ méjì gọ́ọ̀mẹ̀ntì, did you become Ààrẹ Ọ̀nà Kakanfò because of government? What has been your impact since tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìwé kó lọ máa sọ story kiri, story náà ní látàárọ̀ dalẹ́, story ní, no action, no nothing. Kò sí problem, you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì máa pè é, àbí? That's, thank you very much. Ẹ jẹ́ kí àwọn Yorùbá kí a yan Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò kì í ṣe ti gọ́ọ̀mẹ̀ntì, tó máa lè dúró tá a wojú àwọn Fúlàní herdsmen. Ẹ jẹ́ a yan Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Eléyìí ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò wa, Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì tó ń dúró de contract gọ́ọ̀mẹ̀ntì ni. Gani Adams, fẹ́ bèrè question ní ọwọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ pé o lè function without government yìí, ṣé o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land? O mọ̀ àbí? O máa tọrọ ẹ jẹ.
Ṣùgbọ́n oh, you don't have any advice for Sunday Igboho láti máa discourage anybody. You supposed to be removed.
Association, youth associations, with our leaders here, we are here to appeal to the government to come to our aid because we have been killing day and night due to the banditry, Fulani peoples. We want this Kara market that has been in Patigi to be taken away because we have been seeing different new faces, different faces from Fulani people, which we don't know them. We are afraid. Even in the night, we find it difficult to come out. And secondly, my general hospital again for Patigi, due to the banditry, killing and kidnapping, all the doctors have run away. We have no any doctor in general hospital now. Our patients are dying. Our life is no more safe. Even our farms, we find it difficult to go. Even those investors that we have in farms, they are getting spoiled because we are afraid to go there. Please, we need help from the government, from the traditional rulers, chairmen, secretary, assemblies, governors. Please, you people should come to our aid. We are dying. If anybody tell that Kwara State or Patigi is safe, it is a lie. We are not safe. We have been killing day and night. Please, Governor AbdulRahman AbdulRazaq, come to our aid. We need your support. Senate Sadiq, you that go to the chamber and said Kwara North is safe.
No,
It is not safe. We are dying. Our life is not safe. Day and night we have been killing. Right? There is no any day that you cannot receive call from our neighbors, village neighbors, that they have been killed, kidnapping, and some ransoms of money has been paid, millions of naira. All our investments are dying. Thank you, everybody.
Thank you, sir. Thank you. Ba hankali, a ba hankali, a ba hankali, a ba hankali. Yawwa, ku shigo, ku shigo, ku shigo. A shigo, a shigo, a ba hankali. Hey, dalla ku zauna, ku zauna, ku zauna, ku zauna ka ce muku. Na ku je, na ka. Ku zauna muna. Haba da Allah, me haka? Ku zauna, ku zauna, ba mai taɓa ku. Ku zauna, ku zauna aka ce muku. Ku motsa, wallahi za ku abin nan, ku zauna aka ce. Ku zauna. Kowa ya zauna, kowa ya zauna. Kali, abokina, dan Allah kake zama kuɗi ba mutane, dan Allah. Ku shiga, ku shiga, ku shiga, ku shiga, ku shiga kawai. Yawwa. A nan, oh, ya ya. Dan Allah ku ya ku. Ku zo, ku zo, ku zo.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,